Chief, ẹ má fọ̀rọ̀ ọmọ yìí ṣèbínú. Ẹ bá gbọ́ nǹkan tóun náà sọ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run bá lè mi, ẹ jọ̀ọ́.
Ìjọba nǹkan tó fẹ́ sọ lẹ́nu. Ṣùgbọ́n sọ̀rọ̀ ló sọ lẹ́nu yẹn.
Daddy, kí ni mo sọ tẹ́nìkan sọ rí náà? Kí ni nǹkan tí mo sọ ń sìn téèyàn kò sọ rí? Fine, ẹ sọ fún mi pé kí n lọ sí school. Màmá ẹ̀, mo dẹ̀ sọ fún yín, brain tèmi tẹ̀ ń wò ìkó kàwé, mi ì lè ka nǹkan kan, mi ì mọ nǹkan kan. Ṣé wàá dìgbà tí wọ́n bá ń lé ọmọ ní school kan, tẹ̀tún ń lọ, tẹ̀tún lọ náwó tí ò yẹ kẹ́ ná sí school mi, tó tún lẹ́mi kú bẹ́ẹ̀. Mo sọ fún yín, ṣe rí brain tẹ̀ ń wò yìí mọ́? Ìyá ẹ jẹ́ kí n sọ̀rọ̀ náà. Ṣe rí brain tẹ̀ ń wò yìí, business wà lórí mi gangan tí mo lè ṣe. Ó kún bẹ́ẹ̀ náà. Màmá ẹ bá ọkọ yín sọ̀rọ̀, business gangan lèmi fẹ́ ṣe. Ṣe rí ti ṣe wà nísìn, fún mi lówó. Ẹ lọ wá owó jọ jáde, ẹ̀yin méjèèjì kẹjọ arrange fún mi. Tẹ́ bá fún mi lówó, ẹ jẹ́ kí n ṣọ́kadà wọlé bóyá bí 100. Ẹ get kí ni? Ẹ jẹ́ kí n bá dad mi sọ̀rọ̀ náà. Ọ̀kadà bí 100 ẹ ṣì wọlé fún mi, tàbá lówó bí 100, bóyá bí 50. Kí n kàn kó fáwọn ọmọ ayé, ẹ get, kọ́kọ́ máa bá mi gùn, kọ́ máa sanwó wọlé. Márúwá náà wà bẹ́ẹ̀, kí n tún ṣí yẹn náà jọ. Ẹ̀ẹ́n lọ́pọ̀lọpọ̀ mi, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ibì kan, owó mi máa wọlé, ẹ̀hẹ́n mi náà máa náwó fáwọn òbí mi, ẹ get, mo fẹ́ tọ́jú yín náà.
Ṣùgbọ́n nǹkan tó sọ. Ṣùgbọ́n nǹkan tí ọmọ olóyè ìlú ṣìfù sọ lẹ́nu. Wo bá ọmọ ẹ sọ̀rọ̀, ọ̀rẹ́ ẹ̀sìn á fọ̀tún láti béèrè àwọn question kan tó yẹ kí n béèrè. Torí máa béèrè lọ́wọ́ ẹ pé bolo ti rí ọmọdé. Oh yes.
Dad, ṣé nǹkan tẹ́ ń try láti sọ ń sìn ni pé ọmọ àlè ní mìíràn yìí?
No, mi ti sọ ọmọ ní kó má fọ̀tún láti kí n sọ ni. Tó bá dẹ̀ dé time kan máa béèrè lọ́wọ́ ẹ̀. Question yẹn á tì fún ẹ láti lè answer. Jẹ́ kí n sọ kan fún ẹ. Ọmọ tèmi olóyè olú ò gbọ́dọ̀ ó ń sọ̀rọ̀ ń sìn, ó ń sọ àgà, ó ń ṣe gbogbo ẹ̀, ó ń sọ̀rọ̀ kadà, ó ń sọ̀rọ̀ mọ́ríwá. Ìyẹn ní ọ̀dọ̀ tèmi. Tí mi bá kàwé mi ní débi tí mo dé ìnáwó. Gbogbo ẹgbẹ́ ló tún lọ gba fọ́ọ̀mù ní aláwùsà bí wọ́n ti pọ̀ tó fẹ́ ṣe politics. Ẹjọ́ òtún ẹ mọ́ ọmọ tó wà sí náà. Ọmọ tí máa sọ fún pé ìwọ fẹ́ máa ṣe business agbádẹ tó o bá kàwé business gan ò lè wà successful. Jẹ́ kí n sọ yẹn fún ẹ. Ó dẹ̀ máa kàwé ni o. Wàá kàwé ní kàwé ni o.
Dad, mi ò kàwé.
Ó gbọ́dọ̀ kàwé tó bá tẹ̀ fẹ́ sí máa wà á fìwé kùn náà.
Dad,
Sọ fún o, ó máa kàwé o.
brain mi ò kàwé. Ah.
Òwò ló máa kàwé.
Chief, ọmọ ẹ má bínú, chief.
Mi sọ jù ẹ lọ.
Ẹ wo brain tèmi ò kàwé ni mo sọ yẹn, mi ìdẹ̀ ní kà, kò sí nǹkan kan tẹ́ máa ṣe sí. Kò sí nǹkan kan, ọpọlọ mi ò gbé ìwé.
Kí ló ń sọ náà? Ṣé kò jẹ́ tàbí ẹbí lọ?
Màmá ẹ wo ìwọ mo fẹ́ bá sọ̀rọ̀.
Ẹ
Màmá mi ní ẹ jẹ́ kí n bá yín sòótọ́ ọ̀rọ̀, mi ń lè kàwé. Wọlé lọ sìn lọ bá ọkọ ẹ lọ ẹ kan lọ arrange bẹ́ẹ̀ ṣe máa kówó fèmí kẹ́mi rówó tí máa fi ṣe business. Ah, tẹ́ bá dẹ̀ ti mọ̀ pé yín náà lè ṣe báyìí kú gẹ́ra o.
Kí o kọ́kọ́ wá mi Dàpọ̀.
Ẹ wo ẹ fi mílẹ̀ jàre.
Ọmọ ìpa mi, ó ti jẹ́ kí bàbá yẹn pé lọ́mọ àlè nítorí Ọlọ́run. Ayé mi rèé o, kí ni màá ti ṣe lè sí?
Dàpọ̀ débí o.
Ó kálàyé, ó ṣe sílẹ̀ rẹpẹtẹ. Mo wá rí i pé ọ̀rọ̀ tó bá mi sọ yẹn kì í ṣe tí mo lè bẹ́ẹ̀ discuss lórí aago. Mi ì dẹ̀ fẹ́ wá sílé lọ́hùn torí mi ní fẹ́ kí daddy mọ̀ pa àsọ nípa ẹ̀ rárá. Ó ní ìwọ àti daddy, ó ní ẹ̀ ń bínú sí òun. Mo ní kí ló lè fà bínú? Ó ní torí pé òun ṣàlàyé fún yín pé agbára òun ò gbé ìwé kíkà mọ́, ọpọlọ òun ò gbé ìwé kíkà mọ́, wípé kẹ́ ẹ dáhùn lóko. Ó ní bí ìwọ àti daddy ṣe faraya nìyẹn o. Lẹ bá ní láyé o, dandan dandan òun gbọ́dọ̀ kàwé yìí ni. Mo dẹ̀ wá rí i pé n tó fi lè mú Dàpọ̀ lanu ṣàlàyé pé ability òun ò gbé ìwé kíkà mọ́. Mo rí i pé ọpọlọ wà ní ọ̀rọ̀ tó sọ. Èmi ìbá ní kẹ́ jẹ́ ká dá lókòwò bó ṣe sọ yẹn. Kó má di pé a kàn náwó dànù sí school lásán. Ẹ jẹ́ dá lókòwò, ṣé bẹ́ẹ̀ nu ká kàn dẹ̀ monitor ẹ̀ ká dẹ̀ rí i pé ó ń ṣe dáadáa ni.
O ṣé ọ̀rẹ́ mi. O ò ṣẹ̀ mí láti ọjọ́ tí ń ṣọ̀rẹ́, o ti fi lè ṣẹ̀ mí. Ah, o ṣẹ̀ mí gidi. Kí n bímọ ẹyọ kan ṣo. Kó dẹ̀ wá sọ fún ẹ pé òun ò ní kàwé. O ò gbá mọ́ lẹ́nu ẹ̀ odidi ọmọ ṣífù ń gbòòrò. Kó má wàá kàwé. Ibi àwọn tiẹ̀ bí ó kà. Èmi ẹyọ kan ṣo. Ah, tó yẹ kó o pè jókòó. Ní pé ah, irọ́ o. Gbọ́ nǹkan tí ìyá àti bàbá ẹ̀ sọ kó kàwé. Ẹ̀ ó wá rán ẹ sí mi ni. Èmi náà wá rán ẹ padà sí i. Wà wá pè é, wá pè jókòó. Wà bá sọ̀rọ̀ ọmọlúàbí. Kó gbọ́ nǹkan tí ìyá àti bàbá ẹ̀ sọ. Ẹni tí ó kàwé lásán ni. Tó bá tiẹ̀ wá kàwé yẹn yá, tó bá fẹ́ ṣe business ayọ̀ ọ̀tọ̀ ni. Ah, ìyá Lára, ah, ó jọ mí lójú, ó ṣe gan.
Ìyá Dàpọ̀, wò ó, jẹ́ ká bára wa sọ ìtúnjí òótọ́ ọ̀rọ̀. Ó sọ nísìn, oníṣe báwọn ọmọ tèmi kàwé. Wò ó, tá a bá fọmọ ọwọ́ mọ, á lù kan pa. Kò jáde lẹ́nu àwọn tèmi wípé àwọn ò kàwé ni. Àwa obìnrin la lọ́mọ. Ṣé o rí àwọn bàbá tá à ń wò yẹn? Bàbá gbogbo ayé ni wọ́n. Kó má jẹ́ pé nítorí pé daddy ń bínú, òun ìwọ náà ṣe ń fárígá ìbáyìí. Dàárò o, má gbọ́n owó dànù lórí ọmọ o.
Àlọ́ ṣé ọ̀rẹ́ mi. A máa ríra sẹ́.
Ṣé wàá ń bínú lọ ni?
Mi ò bínú o.
Ìyá Dàpọ̀.
A máa ríra.
Ẹ gbà mí. Ṣé mo ṣe tí ò dáa ni? Nígbà tá ọmọ lágbára wọn ò gbéwèé kíkà. Kẹ̀dẹ̀ má náwó dànù lórí ọmọ. Ẹ kúkú dá lókòwò kẹjẹ kó ṣe tí. Níbi ẹnu kẹ monitor òwò tó fẹ́ ṣe ni kó dẹ̀ rí kárí kó ṣe dáadáa. Ìwọ ló dẹ̀ mọ́ wọn.
Wo jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Ká ní mi mọ̀ pé nǹkan tó ń bá mi sọ léni ni, màá ti jáde kó tó dé. Sórí pé mo ti fẹ́ jáde báyìí sí lóde. Bọ́ kò sí ọ̀nà ń bẹ̀. Má jẹ́ kí n tẹ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ wò, ìyàwó yín náà ti dààmú dààmú. Àwọn àtọ̀rẹ́ wọn náà jọ wá bá mi lé lánàá. Mo dẹ̀ sọ fún wọn pé kò sí tí ẹ lè bá mi sọ tí mi ní gbọ́. Kò dẹ̀ sí tèmi náà bá yín sọ tẹ́ ní gbọ́. Ẹ jọ̀ọ́ ẹ̀gbọ́n mi. Nítorí
Jókòó, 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 jókòó. Sórí jẹ́ kí n sọ nǹkan mi fẹ́ kó rojọ́ jìnnà ni o. Máa wọ ọmọdé yìí kẹ́ ẹ̀. Ọmọ onílé ọlọ́nà ni. Position mi nínú ìlú yìí ó wà very vital. Wọn gbọ́dọ̀ gbọ́ pé ọmọ olóyè kò kàwé. Ó ṣàtẹ mọ̀wé. Ẹni tó mọ̀wé ló máa ṣì tẹ̀. Torí nígbà tó bá ti ń kọ 2,000 tó bá fi òdo kan sẹ́yìn, ó ti di 200,000 ní àbí gbogbo ẹ̀ wá ń bẹ. Mo ní kàwé tó bá tẹ̀ fẹ́ ṣe business mọ́. Ó dáa kí ni assurance pé tí n bá tiẹ̀ kó fún ọmọdé, ó máa fi ṣe nǹkan tí mo fẹ́ ṣe, kò ní máa fi dà lóru kiri.
Láíláí, ọmọ àyàtọ̀ ṣé bóun ló sọ fún wa póun ò kàwé pọ́pọ́lọ́ òun ò gbé. Tí ò bá sọ fún wa tó lọ fowó wa ṣe ránù tó fẹ́ borúkọ wa jẹ́ ńkọ́ ẹ̀gbọ́n mi. Ẹ jẹ́ ká dán wò. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ok, tó bá jẹ́ pé nǹkan tẹ́ fẹ́ nìyẹn, tó bá tún wá délẹ̀ lọ́jọ́ ọ̀la, màá káwọn náà káwọn tó kọ́ sí mi.
Láíláí, Ọlọ́run ní jẹ́.
Ok, mo gbọ́, kò sí problem. Ṣé nítorí náà ló wá fi ní o jẹun àbí?
Ah, ẹ wo, ọkàn mi ṣe balẹ̀ ní báyìí.
Ẹ ṣé wàá wọlé kó lọ dáná jà jẹ́ kí mi máa lọ síbi tí mo lọ.
Màá wọlé. Ó dáa.
Ọ̀rẹ́ mi, ṣé wọn bí kí ọ̀ tó jayé dé irú level tá a wà yìí, ṣé wọn bí kò easy rárá àtọ̀? But ó mọ̀ pé nǹkan kan wà tí mo fẹ́ sọ fún ẹ. In order not to be a loquacious talker, let me just go straight to the point and stop beating around the bush like an OBJ. Ọ̀rẹ́ mi àti ẹ̀, ó ti kúrò ní ọ̀rẹ́ lásán. I mean, we're more or less like a brother. Àti di ọmọ ìyá. Bí ó ṣe wá rí yẹn sìn, mi ò ní fi dúdú pé funfun fún ẹ.
In order kí wọn náà má fi funfun kò fi pe dúdú fún mi, jẹ́ kí n sọ nǹkan tó wà nílé fún ẹ. Dáadẹ́ ti rí pé nǹkan tó fẹ́ nìyẹn. Wọ́n dẹ̀ ti sọ fún ẹ pé gbà owó lélẹ̀ àti lọ make necessary enquiry àti nọ́kadà àti nọ́márúwà, wọ́n ti fún wa ní discount lórí everything. But kí ni nǹkan táwa fẹ́ ṣe tá a máa fi step game wa up, tá a máa fi yàtọ̀ sí every other ọ̀kadà riders and márúwá riders gbòòrò? Kí ni nǹkan tá a fẹ́ ṣe? Ṣé o mọ̀ pé èmi Túndé, aka American Lollipop, aka Ladies Perfume, mi ò ní parọ́ fún ẹ. Òótọ́ ọ̀rọ̀ báyìí ni màá sọ. Irú àwọn ọlọ́kadà tiwa yẹn, jẹ́ kí wọ́n máa lo boot instead of your máa ordinary leg àbí slippers tó fi máa drive. Jẹ́ kí wọ́n máa lo boot. Ká tẹ̀sán pé Fáṣọlá ó ti dá helmet sílẹ̀ tẹ́lẹ̀, wọ́n ti ń lo helmet. Àwọn onímàrúwà tiwa, jẹ́ kí gbogbo wọn máa lo tie, kọ́ máa look corporate. Jẹ́ ká modernize tiwa. I mean, jẹ́ kó mọ̀ wípé àwa bá ṣe wà yìí, a kì í ṣe drop out lásán. Although drop out ni wá, a argue pẹ̀lú yẹn, but I can say we can do better, we can do better than àwọn tó kàwé yẹn. I mean, we are educated for that matter. I are educated now. So jẹ́ ká ṣe nǹkan tó máa fi wò pé àwọn guys yìí o, they are making a whole lot of sense. Má jẹ́ kí n parọ́ fún ẹ, ọ̀rẹ́ mi. Eléyìí tó wá jà jù ni wípé tí gbogbo wọn bá ti ń pawó yẹn, instead of máa kó wá fún wa ní paper, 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 jẹ́ kó máa sanwó yẹn sínú account tèmi direct.
No, no, and oh, you're a bad boy. Sori, gbogbo nǹkan tó ń sọ bọ̀ yẹn, ó wà okay, you understand? But sori ibi tó sọ̀rọ̀ lówó dé yẹn sí, no, mi ń gbà, mi ń gbà. Oh, Túndé, Túndé, mo trust ẹ die. Ṣé you get? But jẹ́ kó máa wọlé sí account tèmi. Àwọn nǹkan tá a bá fẹ́ ṣe, a lè máa ṣe at least. Tí n bá fẹ́ bá daddy sọ̀rọ̀, màá lè sọ pé nǹkan báyìí ló wà nílẹ̀, nǹkan báyìí ló wà nílẹ̀, kò ní dàbí pé okay, ọmọ mi dàbí pé kàn náwó nàkúnà. Oh, get me right?
Tí mix ẹ̀ papọ̀ mọ́ra wọn. O trust mi ló ń sọ fún mi yẹn o.
Oh, no, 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 no. Láíláí, mo trust ẹ die now.
Ẹ kí ọkùnrin rédíò kó pa, kóbìnrin rédíò kó pa. We still fetching water in the same basket. Ọ̀rẹ́ mi, orí ẹ̀ wà bẹ́ẹ̀.
Ẹ bọ̀, kí ló ń ṣẹlẹ̀, Túndé? Kí ló ń ṣẹlẹ̀? Ó sọ pé àwọn ọmọ yẹn máa dé látẹ̀kọ́, wọn ò dé. Ó gẹ̀ tèmi dẹ̀ ti fẹ́ wọnú room lọ. Kí là ń ṣe ń tà ń sìn?
Yeah.
Kò kí ń pẹ́.
Actually, ìṣòro àwọn ọmọ tó ń bọ̀ yẹn, ọmọ kan ni. Ọmọ kan yẹn wá dàbí igba ọmọ tó bá rọ ọmọ tí mò ń sọ yìí. Jẹ́ kí n describe ẹ̀ fún ẹ. Ó dàbí Angelina Jolie. Oh, thank God. Tàbá kọrí àwọn. I don't know that. Baby girl, hold up.
Mo okay jàre, báwo?
Ṣé wàá pa?
Ó tó jọ́ mẹ́ta.
Meet Dàpọ̀, aka Too Much Money.
Yeah, I'm sure.
Ṣé wàá, yeah.
Turn around. Turn around. Gosh. Gosh. Oh, yeah. She's not bad. She's not bad. But ọkàn ṣẹ̀mí náà ní Túndé. At least ó mọ̀ àwọn iṣẹ́ tèmi máa ń láì. Ó mọ̀ pé tí n bá fẹ́ ṣiṣẹ́, mo máa ń láì kíṣẹ́ pé. Okay. Ọmọ yẹn máa pé wájú. Tó jẹ́ pé tó bá gbórí sí báyìí, kó tó jí gan-an, tí ò bá jí ẹ, o lè má jí. Then ẹ̀yìn yẹn náà máa bam! Oh, get, ó máa bam! Ó kàn máa yọ bóyá bíi bí. I'm sorry, do you understand? I like you. Okay, but irú ọjọ́ yìí nìyẹn kò tún ṣe irú ẹ̀. Ṣé ti get?
Má ṣe nǹkan.
Oh, go down low.
First of all, Go down low.
Go down low. Oh, go down low.
Ọ̀rẹ́ mi, ó má ṣe nǹkan.
Eré kọ́ gangan. Má má èmi o, ọmọ bùjẹ́ bùjẹ́, ọ̀nà má jẹ́ kí n máa ka owó lójú ẹ̀. Ṣé you get? Oh, come on. Ṣe bó ṣe wù ẹ́.
Ṣé wà baby?
Eh?
Ṣé wàá pa?
Mo okay jàre.
A máa sọ̀rọ̀ lórí but
Ah, tá a bá délé náà for sure. Ó yẹ kó yẹ náà. Ṣé ti gbọ́? Okay.
orí ẹ̀ wà mẹ́.
Bye.
All right. All right.
Ó yẹ kó try ọmọ yẹn.
Ọmọ yẹn ò sí bẹ́ẹ̀.
Ọlọ́run máa gbàgbé, I swear, I swear.
Control ọmọ mi wọlé, ọmọ yẹn ò sí bẹ́ẹ̀.
Lẹ́ẹ̀kẹta tí mo máa rí. Adi adi bá gbogbo ẹ ẹlẹ gbogbo ẹ fún mi ní yàrá sọtá rẹ.
Bàbá 15 minutes.
Àwọn sáà tìmọ̀ ìwọ tèmi nà. Bá mi lù bẹ́ẹ̀ sáwọn ọmọ tèmi ní ẹ sáwọn ọmọ ayé ní nà ọba.
Ó jẹ́ ìnà ọgbà wa nǹkan ẹ̀ ṣáà.
Cut, cut phone, ah, cut phone. Ah, ìyẹn náà.
Kí ló ṣẹlẹ̀? Ọ̀nà àgùsí tó rẹ̀.
Okay.
Sórí lálẹ́ èní, ọmọ tí a máa lò mọ́jú nìyẹn.
You dey mad? Ṣé wọ́n ló gbé wá sígbà yẹn? No be we carry this girl come now.
Ẹ náà, no be we carry this girl come wo. Ah, ọkùnrin ni wà náà, wà dẹ̀ lówó, abówó ṣeré, abá sọ̀rọ̀ náà. Ah, guy, what?
Na embarrassment now.
Guy, gbójú jàre. What?
Dàpọ̀, respect yourself now.
Kí ló ń ṣe? Ṣẹ́rù ń bá ẹ ní? Ṣẹ́rù ń bá ẹ ní? Kò sí nǹkan tó wó ṣe tí máa yí.
Mo kọ́kọ́ rọ̀ wọ́n sí rí nìyẹn.
Oh, stop it. How you doing?
Tí ọ̀fẹ́ dá ni, orí ẹ̀ ti burú ni. Wo gbàgbọ́n nígbà gbà kí ni. Tó ní dá fún kan tó ṣe ẹ, ọkọ̀ kàn di ọmọ mi.
Ìka tí mo náwó lé lórí.
Ẹ má bínú, èmi ò bá tìjà wá.
Yóò bínú kí ni?
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ sáré bá lọ́rọ̀ kékeré náà ni. Ẹ̀wọ̀n yà ó, tó o bá máa Dàpọ̀ lórúkọ mi, ATM lọ́mọ, oge ẹ̀wọ̀n bùjẹ́bùdánù lé mi. Ìwọ kan gbà láti ṣe kíni láti bá mi ṣeré mọ́jú, mo máa fún ẹ 100K.
100 what?
100K.
Just for a night?
Yeah, mo máa fún ẹ 100, but tó bá tún wá bá mi ṣeré tó bá jù bẹ́ẹ̀ lọ, àmì tó bá mi ṣeré tí mo rántí orúkọ bàbá mi mọ́, máa sọ di 200.
200,000.
Yeah.
Falẹ̀ ó dẹ̀ máa pẹ́.
Ó wà ń bí like, okay.
Tí ò ní dáa. Wọ́n mo sọ báyìí wọ́n kí tó ṣé ọmọ gbóni lọ́fẹ́ lọ́fẹ́.
Kí ló ń ṣe Mama pè é later.
Wàlẹ̀ tó Kò ní dá fún ẹ.
Man, you know what?
Wo ìwọ àti tani kò ní dá fún ọdún ọdún sọ yẹn. Ọmọ tí wọ́n náwó lọ́rọ̀ ọ̀rọ̀ àpọ̀ àpò tí akẹ́kọ̀ọ́ náwó lọ́rọ̀ kò ní dá fún ọdún ọdún sọ yẹn. Ọmọ fẹ́ sọ kò ní.
100K, 100,000.
Bàbá, ẹ pẹ̀lẹ́, sórí nǹkan tí mo sọ fún ẹ, bàbá bàbá fún ẹ, jẹ́ ká gbé wọn lọ sọ́sítà. Bàbá, ẹ jẹ́ ká gbé wọn lọ sọ́sítà ni.
Kí ló ṣe? Daddy, ah, ẹ ti pa.
Torí nǹkan tí mo sọ fún ẹ, o ti dára lálẹ́ sí.
Hello. Ah, Daddy.
Ah, Ríkẹ́. Báwo ni, káàbọ̀?
Yes, sir. Báwo, ṣé wà okay?
No, of course.
Ṣé ẹ ti jẹun?
Ẹ mi ò tí ì jẹun torí pé mi ò rí lè tí ì pa mi mọ́.
Bóyá kí n sáré wọ kitchen kí n máa yín dáná.
Ẹ má ti ṣe yẹn. Ríkẹ́.
Sir.
Jókòó. Àríkẹ́.
Yes, Daddy.
Báwo ni ọ̀rọ̀ wa? Ọ̀rọ̀ àjọsọ wa.
Èwo ń bẹ̀, sir?
Ọ̀rọ̀ tọlọ́kọ dé, Àríkẹ́. Ọ̀rọ̀ tí Dàpọ̀ tí mo bá ẹ sọ. Dàpọ̀ tí mo sọ pé ó wù mí kó o fẹ́. Dàpọ̀ á máa rówó lò.
Daddy, mo sọ fún yín kò sọ̀rọ̀ ń bẹ, mi lè fẹ́ Dàpọ̀.
Àríkẹ́, tó bá fẹ́ kẹ́mi mi gùn, jẹ́ kí ọ̀rọ̀ wà ń bẹ̀. Arówólò ni mo fẹ́ kó o fẹ́, ọmọ ẹ, ọmọ Arówólò lòun mi kó o fẹ́. Look at it this way. Arówólò olówó ni. Bó dẹ̀ ṣe lówó bẹ́ẹ̀ ló ṣe máa ń mí sí èmi lára. Tó fi ń ṣàn wá dé ọ̀dọ̀ tiẹ̀ náà. Mo dẹ̀ ní ìgbàgbọ́ pé tí o bá fẹ́ Dàpọ̀ tó jẹ́ ọmọ Arówólò, relationship èmi àti Arówólò á tún tight dáadáa, torí pé apart from pé a ti dọ̀ ọ̀rẹ́ ni wá, a tún ti di àna nìyẹn. Wo mọ̀ pé owó tiẹ̀, ọlá tiẹ̀ àti gbogbo iyì tí ó máa ràn àwa náà àwa jẹ́ èèyàn. Tèmi ni kò rò, ṣé o fẹ́ kí n wà báyìí forever ni?
Daddy, ẹ tún fojú wo báyìí pé ẹ wo Dàpọ̀ yẹn sìn drop out ni.
Ìwọ ò ṣe gbàgbé ọ̀rọ̀ drop out. Wo, tó o bá fẹ́ tán, á wò pé ìyàwó ń kàwé jọ ń lọ, òun náà fẹ́ lọ sí school. Ìwọ gan lè advice ẹ̀ kó kàwé sí i, á máa wò pé kò yẹ kí ìyàwó ń kàwé jọ ń lọ, á fẹ́ lọ sí school. Á ó máa kàwé, á kàwé sí i, á wo ti ìyàwó òun jọ. Àbí kí n dọ̀bálẹ̀?
Ah, Daddy, rárá, ẹ má dọ̀bálẹ̀.
Mo lè dọ̀bálẹ̀ fún ẹ.
Ẹ má dọ̀bálẹ̀. Ó dáa, Daddy, máa rò.
Ó ṣe, má wàá jẹ́ kó pẹ́.
Yes, sir.
Jọ, tèmi ni kò.
For your sake, mo máa rò.
Ó ṣe. Thank you.
Ẹ jẹ́ kí n wọ kitchen kí n lọ.
Mo lèmi náà wá lè jẹun báyìí. Ebi lè pa mí sì máa lè jẹun. God.
Ọládàpọ̀, dúró, jẹ́ kí n béèrè kíní kan lọ́wọ́ ẹ̀. Ṣé wọn kì í bímọ ni mo bí ẹ ni? Àbí tí èèyàn bá tọrọ ọmọ lọ́wọ́ Ọlọ́run, ṣe bí kéèyàn lè jèrè ẹ ni? Ṣé ẹ̀ṣẹ̀ tún wá ní pé mo bí ẹ lọ́kùnrin tó tún lọ jẹ́ àkọ́bí mi? Ó ló fẹ́ lọ skul, àárín ẹ lọ skul, ó débì kan tún lò lọ́mọ good, ó ló fẹ́ máa ṣe business kábẹ́ wówó. Kí n tó gbà fẹ́ gbà ẹ̀sùn wọn pé jẹ̀gbọ́n ni mo tún bẹ́ẹ̀ wówó tó tún wá ti di business mọ́ tó lówó bẹ́ẹ̀. The next thing ni pé kó máa fi owó yẹn ṣe bùtùlá káàkiri. Ìwọ lọmọ dúdú lẹ́nìí, ìwọ lọmọ pupa, ìwọ ló ń gbọ́rọ̀ bọ̀, ìwọ ló ń gbélẹ̀ pa. Tó dẹ̀ bá lọ́wọ́ èmi tí mo bí ẹ yìí, abó bá ní. Ẹni ẹlẹ́ni tó gbéyàwó ẹ̀ wá yẹn tún wọ̀ ẹ́ lójú lẹ́yìn ìgbà tó ti rí rán ọ̀rẹ́ pé kó mọ́ obìnrin wá, Ó wá sọ fún yẹn pé ètò tún rí i pé front elevation, in fact, ó lè backyard ẹ̀ kò ṣe kó. Ọkùnrin dẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ pé èwo ń tiẹ̀ nẹ́ẹ̀sì ní kó mú kò dẹ̀ fọmọ lórí. Tó bá lọ sí bẹ́ẹ̀ yẹn kú kọ́.
Ẹ má bínú sir, ẹ má bínú. Kò kí ń ṣẹ́jú èmi náà, but mo ti already ṣetán, ó dẹ̀ ti jájú mi lójú. Daddy, mo realize mistake mi, mo mọ̀ pé mo jẹ̀bi. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Kí n má bínú. Ara ẹni kò pẹ̀lú kó má bínú. Toró ò bá rú yẹn lọ́wọ́ mi, gbogbo èèyàn mọ̀ mí. Bí tó ti rí tiẹ̀ ni ò tí yé mi. Mo dẹ̀ sọ́njọ́ kìíní oní kí n má béèrè question tó ṣe béèrè. Ṣé ò tí máa wù ẹ̀ báyìí sìn? Jẹ́ kí n sọ nǹkan fún ẹ o. Tí ẹni ẹ bá lọ kú, ìwọ àtijọba ìjọ máa kẹsẹ̀ wọ tòkòtò kan náà ni. Láti gba ẹ̀ máa dẹ̀ sọ fún ẹ pé mi ì mẹ́rí o, màá dì sóònù ẹ, màá dì sóònù ọmọ ọlọ́kadà. Ire o, ọ̀dọ̀ ọlọ́kadà.
Kí dẹ̀ ní ìsìn, mo ti bẹ̀ yín náà, Ọlọ́run jẹ́ kó kú. Èwo ni gan, ṣe bọ́kùnrin ni ọkùnrin lèmi náà. Bájú náà ló la nǹkan mọ́ mi lórí, ṣe àwọn máa sọ bẹ́ẹ̀. Ẹ ṣé mi lẹ́jà rẹ̀.
Pẹ̀lú ọkọ mi Àjọní, ọmọ owó, ọmọ ọrọ̀, ọmọ dáadáa ni, ọmọ alálùbáríkà ni. Sórí tí mo ti bí ẹ báyìí, ìṣe nínú mi kàn mọ́ ń dùn ṣáá. Ọmọ pojú kan pojú kéré ni. Ṣé o gbàgbé ọdún tá a fẹ́ ṣe? Kó lè bá mi tọrọ àyè lọ́wọ́ ọ̀gá ẹ̀ níbi iṣẹ́.
Ọlọ́run ló ní kẹ́ rán mi létí o, mo ti gbàgbé. Àmọ́ bẹ́ẹ̀ ṣe wá rán mi létí, màá bọ́gà mi sọ̀rọ̀ kán lè fún mi láyè ká lè jọ lọ.
Wàá ṣoríire ọkọ mi. Jọba mi bẹ́ẹ̀ o, torí lọ́jọ́ ẹ̀ mo fẹ́ máa rí ẹ báyìí kínú mi kó ṣe kí ni kó máa dùn ni o. Ṣé o ti gbọ́ ọkọ mi? Ó wà kún kankan mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Ṣé o mọ̀ pé bá ṣe ń ṣọdún iná gbogbo àná là ń ṣe à ń ṣe, ó ti dàgbà, ó ti tójú bọ̀. Ó ti yẹ kémi náà rọ ọmọ ọmọ mi. Ó ti yẹ ẹni tó ń fẹ́ gan tiẹ̀ wá fi hàn mí kí n rí.
Màámi, ṣé nǹkan tẹ́ fẹ́ nìyí?
N tí mo fẹ́ Àmì o.
Ẹ máa rọ́ ọmọ ọmọ yín láìpẹ́. Àmọ́ tó bá tásìkò láti mọ́kọ wálé, màá mú wá.
Ah, ti promise mi.
Mo promise yín.
Wà á kọ wálé fún mi.
Bẹ́ẹ̀ni.
Wà á ṣorí ọkọ mi.
Ẹ ṣé mọ́ mi.
Ṣé ọkọ mi wà á dàgbà.
Àmín.
Oúnjẹ ọmọ á jiná fún ìkan náà jẹ.
Ṣé fẹ́ juice? Bí a kì í lọ bá yín gbé wá.
Ọ̀ràn yẹn nìyẹn. Kárí ọkọ mi.
Mo bọ̀ mọ́ mi.
Ò ṣe máa jẹ.
Ah! Pèrè àparò. Arówólò the first.
Báwo ni ọ̀rẹ́? Ah, má bínú. Tábà ní tennis court bẹ́ẹ̀ a máa ń pa fóònù ni. Instructor wò jẹ́ ká tiẹ̀ bí kò rárá. Bí mo ṣe ń wọlé sí náà mo ní kí n pẹ́. Báwo dẹ̀ ni ọ̀rọ̀ Àríkẹ́ ọmọ ẹ̀?
Kí ni?
Ṣé ètò ti tò?
Ó ti gbà.
Ẹ ti sílẹ̀. Ah, God bless you.
Ó ti gbà, mo ti bá sọ. Wo ẹ̀yin ni kí ẹ lọ mú déètì wedding. Ẹ kó o pe ọmọ ẹ kẹ́ pick déètì kan ká ṣe ìyàwó kan fẹ́ra wọn.
Ó ṣe gan, mo dúpẹ́, God bless you. Àyábẹ́lẹ̀ òbéèrè nìyẹn. Àti tí máa mọ́jọ́ tá a máa ṣe introduction tí marriage máa wáyé àbí. Ó ṣe gan, ojú òní tí Ọlọ́run ní yà wá.
Ọlọ́run ò ní yà wá. Ọlọ́run ti so wá pọ̀, kò ní yà wá.
Abárapẹ́, God bless you, ó ṣe gan.
Arówólò the first. Ẹ ṣe ẹ later, kò burú, anytime tó bá ti pè mí náà ni. Ah, bẹ́ẹ̀ka nǹkan tó bá ti pè mí máa dá o. Alright. Ò ṣe kò sọ fún Dàpọ̀ kó náà múra lẹ́ o. Arówólò.
Ìtàn pè lọ́rẹ̀ẹ́ nìyẹn. Ó ṣe Ọlọ́run.
Ọ̀rẹ́ mi, gbogbo aṣọ tó bá dá mọ̀ pé wọ́n lójú jù mí lọ, aṣọ tó bá ti mú tó ti wà pa, mo ti láìkì nìyẹn.
Mo mọ̀ pé ó fẹ́ ti wàhálà aṣọ mímú yẹn sí mi lọ́rùn ni. Èmi náà dẹ̀ gbà tayọ̀tayọ̀. Nǹkan kan ni mo kàn máa béèrè ni. Aṣọ tá a fẹ́ mú fún general yẹn, ṣé lace ní ká mú ni àbí àǹkárá àbí Kampala? Torí wọ́n ti ń lo Kampala náà sìn.
Ọ̀rẹ́ mi, èyí tó bá ti mú ó ní mo ṣe. Ah, ìwọ tó lójú sórí aṣọ tiwa nìkan ní kó wá dá yàtọ̀ báyìí. Kọ́ mọ̀ pé yes, àwa yọmọdé ká máa milẹ̀.
Àwa gangan ló ní nǹkan.
Ah, hey, mo fẹ́ kíjọ yẹn mì.
Ó gbọ́dọ̀ mì. Ah, ìyá Dàpọ̀. Bèrè bèrè ó máa ń dóhùn lọ́mà ni.
Ah, Olúwa ṣeun.
Bí bá ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà lò rí.
Bẹ́ẹ̀ ni.
Pò ìwọ máa wo nǹkan. Wàá rí i pé nígbà tí ìyàwó bá délé Dàpọ̀ nísìn, A rí pé gbogbo wa pàlàpàlà tó ń hù níwà yẹn, á rí wọ́ ẹ̀ bọ̀lẹ̀.
Àmín o.
Òun náà wá ríra ẹ̀ bí responsible man.
Àmín o.
Bó ṣe máa rí nìyẹn.
Àmín.
Ẹ ìgbà wo ni ká wá lọ máṣọ náà?
Ah, tó bá ti yá ó ti yá.
Ẹ ká lọ mú lọ́la.
Ẹ ó ti yá.
Kí ni mò ń ṣe?
Ó ti yá o.
Torí kò yẹ kó pẹ́ mọ́.
Ó ti yá.
Kí n ṣó ló fẹ́ jẹun àbí báwo?
Ah, máa jẹun sìn.
Ó wà jẹ.
Máa jẹun.
Rice àti dòdò. Mi ì lọ́gẹ̀dẹ̀, rice nìkan ló máa jẹ.
Àìrọ̀ o, kọ́gẹ̀dẹ̀ wà ní.
Oh my God. Oh, serious, honestly.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, toast.
Yeah, man. Oh, come on.
This is to success.
Come on. Come on.
Now listen, ṣé mo nǹkan tó ṣẹlẹ̀ ọ̀rẹ́ mi? Ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, mo wò pé bóyá o tún ti bẹ̀rẹ̀ drama ẹ̀ ni. But now, mo ti rí wípé ọ̀rẹ́ mi for real nǹkan tó fẹ́ ṣe ń sìn. Ṣé mo bí tí mo ti kọ́kọ́ ń gbà ẹ̀ gbọ́? Ìgbà tí mo ti wá rí invitation card everywhere. Ah! Mo ní ó dà pọ̀ rẹ̀ mi ò mú láwádà mọ́. But nevertheless, I'm really happy for you. I'm really happy for you.
Thank you. Thank you.
Oh, being a responsible man. Ṣé wọn pé kò easy ṣá?
Come on, Sunday, why people will get it right? Yes, we'll get it right. Because nǹkan tẹ́mi ń feel kọ́ ni wọ́n ń feel. Ṣórí tí ń ṣe wà mo kàn ń wò náà ni pé inú mi ò dùn. You suppose get me right because ó mọ̀ máa kàn jókòó ń sìn kí n kàn máa dá wà nílé kí kàn kọ́kọ́ máa camp mi síbì kan. So gbogbo nǹkan tá a máa ń jọ kò ní come on. Oh,
Ẹ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ojú màlẹ́ ò tí fẹ́ kúrò nínú ọtí. Ó mọ nǹkan tó ń ṣe ẹ́, let me break it down for you. Nǹkan tó ń ṣe ẹ́ ni wípé gbogbo Wednesday, Thursday, Friday, Saturday to Sunday nílé ijó, ilé ijó.
bad boy.
But ọ̀rẹ́ mi, I'm telling you the real truth, ìyẹn ò lè jẹ́ problem. I mean, o sì ní mi lọ́rọ̀ ẹ̀ náà. Ṣé gbogbo àwọn yẹn ń sìn, bákan bá gba party kan sí gbòòrò. Yàrá ńlá kan. Gbogbo Wednesday, Thursday, Friday, Saturday, Sunday, àwọn ọmọ yẹn, àdàbà máa dá wọn dùbúlẹ̀, wọ́n máa ṣídìí wọn sókè, wọ́n máa dá wọn dùbúlẹ̀.
The baddest boy, the baddest boy.
That one be ọ̀rẹ́ mi, man.
Sórí tó ń ṣe mí yẹn, ó ti lọlẹ̀. Mo ò lè mí ìṣẹ́ láyé mi tí màá fi kú mi mọ́ bó ṣe fẹ́ cope tí mi fi ní bá ṣọ̀rẹ́ mọ́.
Yeah. I love you more than my father.
You are the baddest boy.
You're one of the baddest boys in town.
Baddest.
Oh, you know what?
Yo.
Let's pop this. Let's pop this shit out. Let me pop it out. Let me pop it out.
God. Jesus Christ. Now, ọ̀rẹ́ mi, as you can see, bá ṣe ń sọ bọ̀, tákàn ṣe péré àparò, àparò jákú straight.
Yeah. Oja, oja, oja.
Oh, come on. Ṣé o mọ̀ pé à ń plan àti náà ń sọ̀rọ̀ ń pa bẹ́ẹ̀ nìkan ṣe fẹ́ fẹ́yàwó ń bí?
Yeah.
I mean, à ń sọ̀rọ̀ ń pa future ẹnìkan tó kàn máa gbẹ́ nìkan sílé tó máa dẹ̀ di pé wọ́n kàn bímọ tó máa di responsible man.
That's my friend.
Oh, come on. Just check it out.
Yeah.
Kàn wo angel yẹn tá à ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Come on, just check it out. I mean, come on. There's the angel. Arike, meet Tunde. Tunde, Arike mi.
Angel.
I can see pé ẹ̀yin méjèèjì ẹ jọra yín gan.
Yeah.
Yeah, I can say that again. Oh, wow. I can say that again.
I like that.
Ẹ jọra dáadáa.
Hey, listen, ṣé mo nǹkan tó ṣẹlẹ̀? Before kó tó sọ̀rọ̀ tó fẹ́ sọ yẹn, mo fẹ́ sọ kankan fún ẹ. Ṣé o rí pé combination yín yẹn, ó tight gan. Ó dàbí Puff Daddy àti Jennifer Lopez.
Check it out.
Àti ó dàbí Mariah Carey pẹ̀lú Nick Cannon. Ẹ dàbí Jay-Z pẹ̀lú Beyonce.
Come on. Kàn wọ́n pé tá a bá ń bí ọmọ, ọmọ bá máa ṣe báyìí.
Half caste ni wọ́n.
I say
Ọ̀rẹ́ mi olójú gan, olójú, olójú.
Mo rí i pé drop out ni wọ́n náà máa jẹ́. Yes.
But, Arike, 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 why are you talking like this now? Ọ̀rẹ́ mi ló ń sọ̀rọ̀ ń pa ẹ̀ now. Ẹni tó mọ̀ rí tó ń meet for the first time tí mo ṣe ń bá sọ̀rọ̀ bó ṣe máa best èmi àti ẹ tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sínsìn torí pò kàn ṣẹ̀ṣẹ̀ fojú kan. Kí ló ṣe fún ẹ? Bó ló ti mọ̀? Kí ló lè máa bí ẹ nú tó kàn lè kọ́kọ́ gbèbínú ẹ sẹ́gbẹ̀ẹ́ kan kó farabalẹ̀ bẹ́ mi sọ̀rọ̀ tó kàn fi bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sọ̀rọ̀ mi? Ọ̀rẹ́ mi ló ń bá sọ̀rọ̀ yìí now. Kí ló tó ń sọ̀rọ̀ báyìí?
Dàpọ̀, ta ló fẹ́ fẹ́ ẹ? Then ta ló fẹ́ best? Fine, ó sọ fún mi pé kí n wá snap. Mo dẹ̀ post ẹ pé mi ráyè. Then mo kàn rí invitation cards káàkiri pé ó fẹ́ wed pẹ̀lú mi. It's a lie, mi lè fẹ́.
Shut up! Shut your trash!
Come on, guy, guys, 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 sorry.
See, if na me, I don't want
Sorry now,
Abeg, abeg, don't talk to me.
Wetin
guy, guy.
Excuse me.
mama discipline yeye na yeye na.
Ọ̀rẹ́ mi. Jọ torí Ọlọ́run, sórí ibi tá a dé dúró yìí sìn, ọmọ nǹkan tá a máa ṣe, ó máa ṣe sùúrù ni, ọmọ kò yàtọ̀ síbi ẹni pé èèyàn lọ sílé àná.
Anything tó bá ṣẹlẹ̀ ń bẹ̀ máa gbà sára náà ni tá a bá wá kúrò ń bẹ̀ wọ́n jẹ́ ká achieve aim wa náà.
You know say nobody wey dey fuck with us, wey dey get away with the fuck now.
Yes, I know now, but you suppose understand me. Come on. Ẹ wo Àríkẹ́, Àríkẹ́, ó dàbí kó ti fẹ́ máa múnú bí mi. Tó bá ti dé ojú ṣùṣù, àwọn àgbàlagbà sọ pé ó máa ń là náà ni, ṣó get kí ní ẹ̀kọ́ máa là náà ni. Jẹ́ kí n bá ẹ sọ tó jẹ́ òótọ́ ọ̀rọ̀, kò ń ṣe pé bóyá o mọ̀rọ̀ sọ, kò dẹ̀ kí n ṣe pé bóyá èmi fúnra ara mi, kò ń ṣe pé bóyá mo gọ̀ débẹ̀ yẹn, wọ́n máa fi obìnrin kan bẹ̀, wọ́n máa fi mí bẹ obìnrin kan, kò sí nǹkan tó jọ. Yes, nǹkan tá à ń sọ̀rọ̀ nípa ìyájọ́ mi àti ẹ, then àwọn parents wa ni, you know now, ṣé mo lọ jí fọ́tò ẹ ni? Ṣé mo fẹ́ lọ jí pizza ẹ ni? Bàbá ẹ, mummy dad ẹ, àwọn náà gẹ̀ẹ́tẹ̀, wọ́n dẹ̀ fún bàbá mi, bàbá mi dẹ̀ sọ fún mi pé òkè o, lọ design kan tó fẹ́ design o, jọ̀sẹ̀ bí mi ń bẹ̀, ó dẹ̀ ń pretend ẹni pé ó mọ̀.
Sí how full you are, Dàpọ̀, pọ́n tó ń sọ lẹ́nu. Kọ sí mi fún ẹ picture. Ṣé mo fún ẹ picture ni? Mi mọ ọkàn pa ẹ̀. Yes. And beside, tí bàbá tiẹ̀ fẹ́yàn, ó mọ̀ pé 300 level ni mo wà. Màá fẹ́ graduate, kò kí n ṣe drop out bí ìwọ àti ọ̀rẹ́ ìtẹ́jọ́ ń kóra yín káàkiri. And mo kàn ní kí wọ́n á sọ fún ẹ ni pé gbogbo àwọn posters, invitations tẹ́ ń kó káàkiri yẹn, mi lọ́wọ́ sí i, mi dẹ̀ mọ́ ń pa ẹ̀, kó lè mọ̀ pé mi lè fẹ́ ẹ. Excuse me.
Today, you know say nobody wey dey fuck with me. This shit is fucking with me. Oh, yeah, go check it deep well now.
I'm sorry. I won't fall your hand, jọ̀ọ́ torí Ọlọ́run.
You don't fall am. You don't fall am big time. You don't fall am big time.
Wọ́n ló yẹ kó máa console mi, kò yẹ kó tún máa ṣe gbogbo nǹkan tó ń ṣe. Mo ah Jesus.
See, nigga, I ain't gonna control you, John. I'm gonna control. I'm out of this place.
O ṣé ọkọ mi.
Ẹ kú ìjókòó wa.
O ṣé.
Yes.
Ó ti dà báyìí, ó ti dà báyìí.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ó jàre.
Daddy ò dé wá sílé o.
Daddy kọ́ ni mo wá rí. Àríkẹ́, ìwọ gangan ni mo wá wá.
Mummy, ẹ̀mí ìnẹ̀ pé mi lẹ wá rí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá tún ṣẹ́ sí mi, ìbá ti wá bá yín lè.
Ṣé o rí ọ̀rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ? Kì í ṣe tí mo lè bá ẹ sọ lórí aago. Ẹlẹ́ẹ̀kejì, mo fẹ́ kó o mọ̀ bó ṣe wúwo tó lọ́wọ́ mi. Òun ló jẹ́ kí n dìde fúnra mi wá báyìí.
Ẹ mummy, kí wá lọ̀rọ̀ náà?
Àríkẹ́, kò sí nǹkan méjì tí mo torí ẹ̀ wá rí ẹ tó sí lórí ọ̀rọ̀ Dàpọ̀.
Má.
Àríkẹ́, kí ló dé? Kí ló dé tó wá sọ ọ̀rọ̀ àná di bá mi kojúmọ́ tó mọ́? Kí ló tọ́rọ̀ ìwọ àti Dàpọ̀ dẹ̀ wá dà báyìí? Wọ́n ní ṣe ló ṣàyàrí ṣá wípé wo ò ṣègbéyàwó pẹ̀lú Dàpọ̀ mọ́. Ṣó ṣẹ̀ ẹ́ ni? Tó bá lẹ́ṣẹ̀ tí Dàpọ̀ ṣẹ̀, tó ò bá lè sọ fún dádì ẹ̀, àbó ò lè sọ fún ìyá Dàpọ̀ àbí bàbá Dàpọ̀. Ìwọ sọ fẹ́mi, má bá wí. Àà, ó mọ̀ pé kò kọjá àbáwí, ọmọ mi ni gbogbo yín jẹ́. Má dẹ̀ parí ẹ̀ fún yín, á bẹ̀ ẹ́. Jọ nítorí Ọlọ́run Àríkẹ́, àbí kí ni tó ṣẹlẹ̀ gan ṣàlàyé fún mi.
Ẹ wò mummy, ọ̀rọ̀ Dàpọ̀ ti kọjá nǹkan tẹ́ ń sọ yìí. Mi ì lè fẹ́ Dàpọ̀. Ẹ̀yin náà wò ó sìn, 300 level ni mo wà yìí. Tí àbá tiẹ̀ máa rí pé mo fọkọ̀, graduate ló yẹ kí n fẹ́. Kò kí ń ṣe irú Dàpọ̀ tó jẹ́ drop out yẹn. Future ló yẹ kí èèyàn máa rò náà. Kò kí ń ṣe pọ́rọ̀ sí lèèyàn á máa rò.
Àríkẹ́, ọ̀rọ̀ ẹ kúkú yé mi. Torí pé Dàpọ̀ parí ìwé, ó jẹ́ drop out, òun ló ṣe fẹ́ fẹ́ àbí? Wo ọkọ mi. Ṣé o rí láyé tá a wà yìí? Ọlọ́run ọba ó dá wa fúnra wa láti ran ara wa lọ́wọ́ ni. Tí wọ́n bá kàwé, tí Dàpọ̀ kọ̀ tó lóhùn kà, bóyá owó ló ń ṣe, tó bá dẹ̀ ti ń ṣe dáadáa, ìwọ á fi education tiẹ̀ wàá fi gba nídìí. Á rí bá a ṣe fẹ́ ẹ̀. Torí ìyẹn dá gbogbo wàhálà sílẹ̀. Wàhálà ló fẹ́ dálẹ̀ ìyá Àríkẹ́. Wọn náà mọ gbogbo ìpalẹ̀mọ́ tó ní kálukú ti ń ṣe lórí ọ̀rọ̀ ìgbéyàwó yín. Má kọjú wa sóòrùn alẹ́, má dojú tì wá, jọ ọkọ mi jọ. Mo mọ̀ pé mi ò lè gba nǹkan tì lọ́wọ́ ẹ o. Àti pàápàá, ṣé o rí nǹkan burúkú ni o tí inú òbí ò bá dùn sọmọ. Tóbi bá ń bínú sọmọ ẹ̀, àti ṣe rere ọmọ náà, ó dọwọ́ Ọlọ́run ọba. Mi ò dẹ̀ fẹ́ kó jẹ́ kí tiẹ̀ rí bẹ́ẹ̀ torí inú bàbá ẹ̀ ò dùn o. Sí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ Dàpọ̀ yìí, inú bàbá ẹ̀ ò dùn, inú ìyá Dàpọ̀ ò dùn, bẹ́ẹ̀ ni inú bàbá Dàpọ̀ náà ò dùn, inú tèmi náà sì ní dùn tó o bá kọ̀ jálẹ̀ o.
Ẹ wò mummy, mo mọ̀ kó sí nǹkan tẹ́ lè gbà tí lọ́wọ́ mi láyé. Ṣùgbọ́n lọ́rọ̀ Dàpọ̀ yìí, Ẹ máa gbà tí lọ́wọ́ mi mà. Máa gbà tí o. Mi tí ẹ lè fẹ́ Dàpọ̀. Ẹ wò, mi lè fẹ́ o. Ah, mi tí ẹ lè fẹ́ Dàpọ̀. Ah, ah, mi lè fẹ́ Dàpọ̀ ọmọ mi. Ah.
Adéọlá, ó dẹ̀ jọ́ nítorí Ọlọ́run. Àsìkò díẹ̀ la kàn nídìí sí i. Táìmù díẹ̀ tí mò ń béèrè fún yẹn kí nǹkan fi mú orí ọmọ yìí wálẹ̀ ni. Èmi ti bá sọ̀rọ̀, ó dẹ̀ ti ń gbọ́. Ó dẹ̀ mọ̀ pé tí n bá máa fi pè lẹ́ẹ̀kan sí ẹ̀ẹ̀mejì sí, gbogbo nǹkan tí à ń rò tá a rò pé kò ní ṣeé ṣe yẹn, Arówólò, ó ti ṣeé ṣe.
Ọ̀rẹ́ ṣé wàá gbọ́ tọrọ, ọmọ mi ti decide pé òun ò fẹ́ Àríkẹ́ mọ́, kò dẹ̀ sí nǹkan tá a lè ṣe sí.
Arówólò, ṣé bí wọ́n ló bí nǹkan ẹ̀? N tó bá tí o bá bá ọmọ ẹ sọ ló máa gbọ́. Kọ́mọ ẹ ò lè dictate fún ẹ. The same thing ni mò ń sọ, ọmọ tèmi náà ò lè dictate fún mi. N tó bá sọ fọ́mọ ẹ kó ṣe ló máa ṣe. For God's sake, ìwọ ló bí, ìwọ ló tọ́.
Jọ̀ọ́ ọ̀rẹ́, má jẹ́ ká ṣe kinní kan tó lè bá fáyà. Mi ní fẹ́ ká force ẹ̀sìn lọ sódò kó lọ mú mi tipa. Tó bá débẹ̀ tó bá lóun mú mi ńkọ́, àwa tá a mẹ́sìn lọ sódò lójú máa tì.
Adéọlá, àwa la lè ṣe, àwa la lómi, àwa la máa fún ẹṣin wa ní omi wa. Forget.
Tí ẹ tó bá fẹ́ fún lómi mú, á lóun ò ready láti fún lómi mú.
Àmú àsìkò la kàn ní, time la kàn ní.
Okay, sorry, ẹ jẹ́ á máa wò ó. But mo fọ ọmọ mi tó bá ti lóun ṣe nǹkan kò ṣe nǹkan, èmi ló jọ o, èmi ló jọ, kò ṣe mọ́ nìyẹn. Má jẹ́ ká force àwọn ọmọdé yìí.
Adéọlá, ọ̀rọ̀ ti bí nǹkan.
Kí tún nìyẹn?
2 weeks ago, èmi pẹ̀lú ẹ̀jọ́ sọ̀rọ̀ owó kan, ó dẹ̀ fi dá mi lójú pé lọ́sẹ̀ yìí pé kò sí nǹkan tó máa yẹ pé wàá bá mi ṣètò owó yẹn.
Ọ̀rẹ́, ó dàbẹ̀ pé ìfẹ́ ti overtake yẹn.
Má yẹ kí tàwọn ọmọ yìí kó bá yẹn.
Ó dàbí pé ó ti affect o, but tí wọ́n bá tún wá padà tán láwọn fẹ́ fẹ́ra, màá máa ṣe bí mo ti ń ṣe. Tó bá fún jù bẹ́ẹ̀ lọ, màá tún fún ẹ ní tó fẹ́ jù yẹn lọ. But for now, kò sí nǹkan tí mo lè ṣe sí. I'm sorry. I'm sorry gan. Báwo ni ṣé kí wọ́n fún ẹ nìkan ni àbí? Ok o.
Adéọlá, Arówólò.
Ìyá Dàpọ̀.
Ọ̀rẹ́ mi.
Wo sórí bí chief ṣe sọ pé àwọn òṣọ̀rẹ́ pẹ̀lú Adéoyè mọ́ yẹn gan. Bẹ́ẹ̀ ló ṣe dáa. Ẹ̀bẹ̀ òṣìwọ́ ni wọ́n wá yàn káàkiri tán ní kán máa wá bẹ chief. Ṣé báwọn tiẹ̀ lè bẹ̀bẹ̀? Adójútì ni gbáà òun lòun àtọmọ ẹ̀. Wo bí o kàn sọ fún ẹni o, ṣé wọn pè mí fún ara mi, mo tún dìde mo bọ́ Àríkẹ́ lọ.
Irọ́ ni o.
Bẹ́ẹ̀ ni, mo tún lọ bá sọ̀rọ̀, níṣẹ́ lọmọdé máa yanrí fọ́nrán. Ó ní dandan sẹ́ àlóhùn ò fẹ́ Dàpọ̀, àlóhùn ò lè fẹ́ Dàpọ̀. Wọn ni kí ni gan-an? Kí ló wà lára ẹ̀ tí ò sí lára obìnrin míì? Ah, wo ọ̀rẹ́ mi, kò sí ní tá a máa ṣe. Jẹ́ àyọ̀ǹda Àríkẹ́ kó máa bá tiẹ̀ lọ. Jẹ́ ká fojú síta ká wọ́ ọmọbìnrin míì fún Dàpọ̀ kó fẹ́. Jẹ́ ká yọ̀ǹda Àríkẹ́ kó máa bá tiẹ̀ lọ. Àtòun àti bàbá ẹ̀ kan máa bá tiwọn lọ. Dandan kọ́ ló fi ń ṣọ̀rẹ́ o. Kí chief yọ̀ǹda ẹ̀ wọ́n ṣe láwọn fẹ́ yọ̀ǹda ẹ̀. Kó ní kálukú lọ́ ń lọ ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀rẹ́ mi, èmi fúnra mi gan ti sọ fún chief tẹ́lẹ̀ pé kó dẹ̀yìn lẹ́yìn ẹ̀, ṣùgbọ́n bó ṣe sọ yẹn nípa máa fojú síta wáyàwó mi, mo mọ̀ pé lọ́lá àtìlẹ́yìn ẹ̀ ojú ò ní tì wá.
Ìgbà mélòó obìnrin pọ̀ ní títì ládùúrú wàhálà tá a ti ṣe, ládùúrú ìmúrasílẹ̀ fún ìgbéyàwó tá a ti ṣe, wọn adédè sọ pé kò sí kò rí bẹ́ẹ̀ mọ́. Ìdójútì ní lágbà ni, kí ló dé dé? Irú Ọlọ́run ọba ni ò sí, irú èèyàn pọ̀ ojú omi òkun lọ. Wọ́n ọmọdé pọ̀ ní títì, àfojúsílẹ̀ àwọn ọmọbìnrin mi ò jàre, kò jù bẹ́ẹ̀ lọ. Kí ló wá dé? Wọ́n dẹ̀ wá sọ gbẹ̀gbẹ̀ dàrú.
Ọ̀yà, wíwá tí mo wá síbí láti wá múnú ara mi dùn. Sórí tí n bá ti decide pé mi fẹ́ rí ẹ, ìfẹ́ rí ẹ pẹ̀lú ìdùnnú ni. Èmi tí mo dẹ̀ kó mi tó wà mọ̀ pé ibi tí mi ń lọ mi ń lọ jayé to the next level ni o. Bọ́ bí ṣe rí ẹ sìn ta débi pé ká wá tiẹ̀ dára ara ẹ̀ ṣe ló kàn frank ojú tó ṣe wẹ́, kí ló ṣẹlẹ̀?
Chief, ẹ̀ ń ṣẹ́ mi. Ó ṣàní nǹkan tí mo bá yín sọ lórí aago.
Mo ń ṣe. Kí ni mo ṣe? Ìgbà tó pè mí tó ní ó fẹ́ rẹ̀ ẹ́ díẹ̀, èmi lè mú sọ pé káwọn ọmọ lọ sanwó sàkáǹtì ẹ̀. Ṣé wọn àlátẹ lórí ₦100,000 ni?
Chief, Òótọ́ ni wọ́n sanwó yẹn, ṣùgbọ́n ṣẹ́yìn béèrè pé kí ni result nǹkan tí mo bá bọ̀.
Mistake nìyẹn lóòótọ́, mo ṣe. Má bínú wá díẹ̀ ṣe tán.
Ẹ fi mí sílẹ̀ jàre.
Ìyẹn wàá tó nǹkan tó lè fún àrùn rẹ̀ kó ti gbá mi láago pé kí ló dé béèrè mi mọ̀ fún wa máa dùbọ̀ máa gbọ̀n ní ṣógẹ́tẹ̀ ń sìn pẹ̀lẹ́ máa lè rà.
Ẹ wò, ẹ ní sùúrù.
Dúró síbi jẹ́ ká
Chief, ẹ ṣì ní sùúrù.
kí n tún ní sùúrù.
Ẹ wò ó. Mo ti lóyún oṣù 2 o.
Serious?
Serious.
O ti lóyún? Oh, that's better. Nǹkan tí mi fẹ́ náà nìyẹn. Ah, ó ti di ìyàwó pátápátá láì fọ̀tá pé. But ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé wà fún mi ní time. Yẹ kí n padà sílé, kí n rí ìyáálé ẹ̀, kí n sọ nǹkan tó ṣẹlẹ̀. Sórí tí n bá rọ̀ṣẹ̀ wọlé bẹ́ẹ̀ yẹn, Almighty mọ̀ pé màá tún rọ̀ṣẹ̀ jáde ni. Ó mẹ́rẹ̀ yín obìnrin kò ní take it easy. But tí n bá ti kọ́ pẹ̀tù tí mo ti julẹ̀, tí mo dá mi síwájú, tí gbogbo ẹ ti tutù mẹ́ easily ni màá mú ẹ wọlé. Ọwọ́ kan náà dẹ̀ máa gbẹ láì fọ̀tà pé ó mọ̀ rú.
Nǹkan tèmi náà fẹ́ nìyẹn. Mi ì lè jẹ́ kẹ́ gbalé síta fún mi. Mo fẹ́ máa rí yín every time ni mo fẹ́ gbé pẹ̀lú yín.
Ìyẹn bẹ́tà wo àtùpà pálọ̀ ẹ kọ́ tiẹ̀ múná lọ mí nígbà pé ẹ̀ múná lọ àwọn kò máa ríran straight tó gẹ́tẹ̀. Ẹ ọmọ.
My dear, kí lè fẹ́ bá mi sọ? Ẹ̀kọ́ mi kàn lè ṣá, ẹ̀kọ́ mi kàn lè ṣá, kí ló dé?
Àṣírí mi, in fact mi mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ àbí pé mo ti fẹ́ sọ fún ẹ. Nǹkan tí mo kàn realize ni pé ó dàbí ẹni pé mo ṣẹ̀ ẹ́. Kí wá tó ṣe ẹlẹ́dàá ẹ̀, mo fẹ́ kó dáríjì mi.
Ọlọ́run ló ní ìdáríjì lọ́dọ̀. Báwo mi ṣe máa sọ pé ẹ ṣẹ̀ mí pé kẹ́ máa gbìyànjú sínú ẹ ṣẹ̀ mí.
Ẹ wọ sọ fún mi pé o ti dáríjì mi.
Ìdá tó bá pè yẹn ni mo ti dáríjì.
Ẹ ṣé. Sórí ó ní ọmọ kan tí mi pẹ̀lú ẹ̀ díjọ́ ń tẹ̀lé la wa nígboro. Ṣàdé ló pè mí ló bá ní òun ti lóyún. Mo ní lóyún. Mo bá jà, mo bú ìyá láyé ẹ, mo bú bàbá ẹ gan. In fact, ibi tó sunkún dé, àwọn ibi tí n pẹ̀lú ẹ lọ́n fẹ́ lè máa sọ pé kí ló ń ṣẹlẹ̀, mo á wò pé irú àkóbá wo lélẹ̀. Mi dẹ̀ ti lálàá kan tẹ́lẹ̀ tí wọ́n sọ fún mi pé ẹnìkan máa lóyún fún mi o, kí n má attempt láti ṣẹ́ o, tí n bá ṣẹ́ ó lè da orúkọ mi dún nígboro. Àmọ́ àwò pé báwo ni ìyàwó mi ṣe máa lóyún tí mo ní máa fẹ́. Ìwọ lọ́kàn mi tiẹ̀ lọ. In fact pé láti ọdún àmàdúpẹ́. Báwo ni màá ṣe pé nígbà tó ti pé orí mi dàrú, àfi bá jẹ́ pé ọmọdé ló yọjú. Ọmọ tó wá yọjú máa wò pé kí ni fẹ́ ṣe báyìí. Mi wàá mọ bí mo ṣe fẹ́ sọ fún ẹ tí wàá gbà mí lẹ̀ tó lọ, tí wàá dáríjì mi. Ó ti lóyún báyìí sáà mi mọ nǹkan tó fẹ́ ṣe sí.
My dear, ṣé torí ọ̀rọ̀ yẹn lẹ ṣe wá mí kanlẹ̀?
Ó tó torí máa dẹ̀, ó tó torí. Gbogbo àtàdéjọ́ ń bọ̀ wá títí kí n wá lọ gbé ọmọ kan tó mọ but.
Ẹ ṣe mí, ṣùgbọ́n kò tó dùn mí jù pé ìgbà tẹ́ ti jọ ń ṣeré lọ́nà yẹn ló yẹ kẹ́ ẹ ti mú wálé kí n ti mọ̀. Ìyẹn wo nǹkan tó ju wá rí ká tó bí Dàpọ̀. Ṣé màá tó wá ní kẹ́ fún yàn kan lóyún kẹ́ wá lọ bàjẹ́ ni? Mo ti fara mọ́ ẹ mú wálé kí n mọ̀ ká jẹ́ ṣètò bá ṣe máa ṣètò ìgbéyàwó ẹ̀, ká ṣe ìgbéyàwó ẹ̀, torí irú ọmọ ní ń pọmọ wáyé. Ó ṣe gbà tí gbà tí ẹ dé Ọlọ́run àtúnṣe tèmi náà, èmi náà tún bí mi.
Ṣé láti ìsàlẹ̀ kan ẹ ló ti sọ̀rọ̀?
Ó wá láti inú mi ni.
Màdá ṣé òṣèlú fẹ́ fi ara pamọ́ jẹ́ mi yà?
Àárọ̀ kò sí nǹkan tó jọ.
Kí n mú wálé. Oh, I love. My dear, nípa ìfẹ́ tí mo ní sí ẹ, wàá rí pé láyé mi kì í kọ̀rọ̀ sí ẹ lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Torí ọ̀rọ̀ tó sọ fún mi jọ́ kìíní pé kí n lọ wá ọmọ kékeré kan tí máa fẹ́. Àtijọ́ yẹn tó ti sọ yẹn mo ti ń fojú fílẹ̀. Èmi náà ṣe rí pé bí tá tiẹ̀ bára wa dé, o ní láti máa ṣe wàhálà mọ́. Kó máa jí láago 5 kó máa so oúnjẹ fún mi kí nǹkan kan bẹ́ẹ̀. Mo fún wa lẹ́nìkan tó máa máa tọ́jú ẹ̀. Ṣé o gẹ̀tẹ̀ ń sinmi wa? Ẹni náà ni Ọ̀yáfúntọ́ ni orúkọ ẹ̀.
Ẹ ṣé ọkọ mi.
Ẹ ra mọ́.
Báwo ni? Ìyá dìde dìde lọ jókòó. Ọlọ́run á fún wa tọ́ lágbára Ọlọ́run. Àsìkò tó wọlé wa ilé wa ò ní dàrú. Wà á bí akọ wà á bábo.
Ẹ̀mí.
My dear, ẹ jọ̀ọ́ mi fẹ́ kí ìgbéyàwó ẹ kó pẹ́ rárá.
Owó tó bá tiẹ̀ sọ fún mi pé bóyá next week ni dídí ara mi ni.
Ṣùgbọ́n condition tó tiẹ̀ wá yìí, kò gbọ́dọ̀ bímọ sílé wọn torí Àtinúkẹ́ ti wà bẹ́ẹ̀. Àtinúkẹ́ ti wà bẹ́ẹ̀.
Ìyẹn ṣe kókó. Mo ti fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín sí mọ́mí. Ẹ ṣé gan ma. In fact, bí chief ṣe sọ̀rọ̀ yín ni mo ṣe bá yín. Ọlọ́run á wà pẹ̀lú yín, Ọlọ́run á dá yín sí fún mi. Ẹ ṣé gan ma. Ọlọ́run á wà pẹ̀lú yín.
Ah, ẹ báyìí, my dear. Orin sásìkò ọ̀yá fún tọ́ni. Ọmọ mi tí mò ń wí yẹn ni.
Ok, Uncle Ọládàpọ̀.
Ọládàpọ̀.
But Dad, ẹ máa fẹ́ ṣẹ̀ mí. At least ẹ̀yin fúnra yín mọ gbogbo àwọn nǹkan tí mo go through lórí ọ̀rọ̀ ọmọ rẹ̀ yín náà. As a matter of fact, ẹ bá fẹ́ mú obìnrin wálé fún mi, at least ó yẹ kẹ́ jẹ́ kí mi tiẹ̀ mọ̀ pé okay, a máa mú ìyàwó wálé fún ẹ o.
Mi ì fẹ́ wá fún ẹ.
Dad.
Hey, hey, listen, ìyàwó mi leléyìí. Bá mi sọ fún ìyàwó mi ni.
Mom, mo dàbí pé mi get dad right?
Hey, don't go far.
No, mom, ẹ jẹ́ kán jẹ́ kí n sọ̀rọ̀.
Wait.
Sorry, see, that you are not.
Hey, hey, don't trespass. O lè máa bá mi wọ bàtà kan náà pọ̀ náà. Mo mójú lọ sọ́jà láti lọ fẹ́ ọmọdé ni. Tó bá fẹ́ tiẹ̀ lọ mójú kúwọ̀ náà, wà á dẹ̀ sọ́bọ̀dẹ. You can't. Eléyìí ṣẹran ẹ, ẹ̀yìn ò rán.
All right, all right, all right. Mom, ẹ ṣe òótọ́ ni nǹkan tí dad ń sọ, ìyàwó wọn?
Ìyàwó dàdé ni.
Yes.
Wọ́n mú ìyàwó wálé fún mi.
Yes.
Wọ́n fẹ́ ìyàwó lẹ́yìn.
Mo sáyẹ̀nsì ni. It's not bad.
It's not bad.
Yes.
All right, no problem. No problem. Oladapo is my name.
Ó ti ń pẹ́ jù, ó ti ń pẹ́ jù. No, ó tó wà dé kúrò ń bẹ̀. O fẹ́ máa bá mi kàwé ni? No, you can't do that. You cannot do that.
Tani yẹ? Tani yẹ? Ọ̀gá ni, ọ̀gá ni, ọ̀gá ni o. Ọ̀gá ni. Ẹ káàbọ̀ sà. Mo bọ́ ẹ pẹ̀lẹ́ sà, ẹ wọlé. Ọ̀gá, ẹ káàbọ̀ o.
Lékè.
Lékè, wọ́n pè ẹ́. Ẹ káàbọ̀ sà.
Hello, how are you?
Wọ́n bí. Ẹ káàbọ̀ sà.
Ṣé kò sí any problem?
Ẹ kò sí wàhálà kankan sà.
Ṣe lè sí wàhálà. Wo arábìnrin yìí dáadáa. Yes, ọ̀gá ẹ̀ nìyẹn. Ọ̀wọ̀ tí ó yẹ kó fún mi ló náà deserve, okay?
Báwo ni ṣé wàá okay?
Mo ń gbọ́ sà.
Mi ò lè fẹ́ hanky panky kankan, okay? All right.
Mo ń gbọ́ sà.
Kí tó lọ, rán mi létí, mo fẹ́ rán ẹ sí Dọ̀tun tó bá wá bíbá ẹ̀. Torí láwọn ọmọ kan tí mo fẹ́ kó clean up, okay? All right, ìwọ lè máa lọ, okay?
Ẹ káàbọ̀ ma o. Ẹ káàbọ̀ o.
Daddy, báwo lòun ṣe jẹ́?
Ah, ó ní gate man tó ń ṣọ́ bíbá yìí fún wa.
Okay.
Ó ní mo gbà síbẹ̀ yẹn kó máa attend sí àwọn èèyàn, especially àwọn tó ń ṣiṣẹ́ ń bíbá yìí, títí tó máa fi parí ẹ̀ tán, because ó kọ àwọn kan kéékèèké kan. Pẹ̀lú náà ló máa wà ń bí for life, I think.
Daddy, báwo ni ibi ṣe jẹ́?
Oníbèrè kì í ṣìnà. Ní iwájú Ọlọ́run àti èèyàn, àwa la ní bíbá yìí. Àwa ni Ọlọ́run ṣe bíbá yìí fún. Ṣé tó bá rántí ńgbà kan máa ń sọ̀rọ̀ contract kan pé kọ́lọ́run ṣáà jẹ́ kó bọ́ sí, kó bọ́ sí. Ti pẹ́ díẹ̀ báyìí. Lẹ́yìn tí mo parí contract yẹn tán, owó wa wọlé. But mo mọ̀ọ́mọ̀ fi rí nǹkan mọ́lẹ̀ bí nǹkan báyìí. Mo dẹ̀ mọ̀ọ́mọ̀ máa sọ fún ẹni. Pé okay, tó bá ready tán, àwa mú ẹ wá bí, and that is what I'm doing today.
In fact, I'm overwhelmed.
Tàbá dẹ̀ ráwọn olówó kan tó rò pé torí pé àwọn ti lówó, àwọn lè ṣe yanga kan tranga sí wa, tó fìpá wa kò lè ní mọ́. Ọlọ́run ló ṣe yìí o. Mo fi pé tó bá débi àwọn àkọ́kọ́ wọn kọ́kọ́ máa tọ̀ ni. Ìta ló wá ti rí o, tí rí nǹkan kan. Let me take you round.
All right, sir.
Follow me.
Wọ́n mọ̀ pé ń bọ̀, wọ́n fẹ́ jáde.
Ẹ pẹ́ wọn.
Bàbá wa.
Yes.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Ṣàlàáfíà ni.
Adúpẹ́.
Ẹ pẹ̀lẹ́ sà, ọmọ mi. Á dáa fún ọ. Ọ kúkú ṣoríire lójú ẹ̀mí mi.
Ẹ ṣé wọn.
Mọ́mí. Chief tẹ́ sọ pé fẹ́ mọ̀ ni. Chief Arówólò.
Chief Arówólò ni.
Àwọn ni.
Ẹ ṣé bàbá wa.
Yes.
Àdúrà yín á gbà.
Àmín.
Ẹ pẹ́ fún wa o.
Àmín ma.
Ẹ kú rìn.
Ẹ ṣé.
Pẹ̀lẹ́ ọkọ mi, wàá ṣoríire. Ah, ọmọ gidi, ọmọ tó fi ń ṣàdúrà fọ́mọ, ọmọ tó fi ń tọrọ ọmọ. Ṣẹ́rọ ọmọ tẹ́ ń wò ìsà, ẹ̀mí mi ni o. Bẹ́ẹ̀ ṣe rí ojú kan ẹ̀pọ̀ ojú kéré ni o. Ẹ ṣàánú ẹ bá mi tọ́jú ẹ dáadáa. Ṣe ti gbọ́ sà, Ọlọ́run á sì dúró tì yín.
Àmín, àmín ma.
Mo mọ̀ ná pé ó ti rúre á sọ rí.
Àmín, àmín.
Á gbóhùn ya á sì gbóhùn ọmọ.
Àmín, àmín.
Inú mi dùn, ọkàn mi díẹ̀ ó yá gágá nígbà tó dárúkọ tó ń ròyìn gbogbo oríṣiríṣi tẹ̀ ń ṣe fóun. Àmọ́ kinní kan ní sà o, ṣẹ́rọ ọmọ tẹ̀ ń wò yìí, ọmọ alágbára ni o. Ẹ gbórúkọ tó ń jẹ́ ní Ọya Fúntọ́.
Orúkọ yẹn náà.
Ìdílé Ọya ni wà. Ọya Fúntọ́ ni. Ọmọ alálùbáríkà ládẹ́ jẹ fún yín.
Àmín, àmín.
Ẹ̀yin gan inú yín ó dùn, kò sígbà tó bá wọlé yín ẹ̀ mọ̀ yàtọ̀.
Àmín, àmín, àmín.
Á sì dà fún wa.
Àmín.
Ní àmọ́ tó wà kún kankan.
Yes.
Ṣe mọ̀ pé nìkan ẹ̀dọ́mọ bí? Màá sì bá àwọn bàbá ẹ̀ àti àwọn mọ̀lẹ́bí àjọ jókòó. Ọjọ́ tẹ́ ẹ bá fi ìyàwó sí, àjọṣe ìpàdé tí bá ti wá yá, òun gangan ni màá rán padà sí yín torí ẹnìkan ìjáwádé.
Ẹ ṣe mà. Ṣe rí èmi gan ti kọ́kọ́ wá fẹ́ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọlọ́run kàn ní pé àsìkò yẹn máa tó lé ní. Mo dẹ̀ mọ̀ pé tí ọkùnrin bá fẹ́ wọlé sí ará ilé obìnrin, ìyá ẹ̀ náà lọ́kọ́ máa rí. Mo dẹ̀ mọ̀ pé wọ́n sì mo ti rí sìn, àwọn yòókù náà ti mọ̀ nìyẹn.
Ọlọ́run á fún wa ṣe.
Àmín, àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ó ní àwọn ètùtù kan náà tẹ̀ tún máa ṣe. Ẹni bá ti fẹ́ ọmọ nídìílé ọlọ́yà, ó gbọ́dọ̀ ṣe tútù. Bẹ́ẹ̀ ni, ó di dandan. Ẹ ṣé o.
Agbára mi ká ẹ̀mí mi náà tí mo ti love ìyàwó mi. Kò sí nǹkan tẹ́ ní kí n ṣe tí mi ní ṣe. Agbára Ọlọ́run àká.
Èmi gan rí lára yín bẹ́ẹ̀. Mo mọ̀ pé ẹ nífẹ̀ẹ́, ìfẹ́ yín ó sì dalẹ̀, èṣù ò ní yà yín. Kí wàá ní jíjẹ mímu, ẹ lè wá bí ní ìsìnká mọ́ ṣe yín lálejò.
Èmi ò mọ̀ bóyá òun ò jẹun, but wọ́n tí mo ti di fẹ́ jẹun lé mi kọ́kọ́ mi
Kò tẹ̀ sí tẹ́ ẹ fẹ́ tí ò ní fún yín, díje kó lọ ṣe oúnjẹ tí wọ́n ó jẹ fún wọn. Ṣe ti gbọ́, yóò ṣe fún yín. Ẹ bá mi tọ́jú ẹ o.
Títí tọ́jú yẹn.
Ẹ dákun.
Ẹ fi yẹn lẹ̀.
Ẹ ṣé. Àdúrà wa gbà.
Àmín, àmín.
Ọ̀rọ̀ ìyá Fúntọ́ yìí ló bá yẹn sọ. Kí ni òòṣà táwọn ìyá ẹ̀ ní ká wá bọ̀ ká ṣe tó bá máa ṣe ìyàwó? Ẹ ṣe jẹ́ ká ṣe kíákíá toró ti ń pẹ́ jù lójú tèmi kọ́ ọmọ yẹn tó bímọ.
Ó ṣe my love, torí ọ̀rọ̀ yẹn náà lèmi náà ti ń rò láti jẹta. Ṣé o gẹ̀tẹ̀ sí i pé ó yẹ ká tètè ṣe kínní torí ìdálù níṣèlú tó ṣe ṣe lọ́dọ̀ wọn yàtọ̀ sọ́dọ̀ wọn pàtẹ́ dẹ̀dọ̀rọ̀ ní orò àbí kí náà pè dé a gbọ́dọ̀ ṣe. Èmi náà ti ń ro bọ̀dé lágbára Ọlọ́run tílẹ̀ bá mọ́ máa gbé ìgbésẹ̀ lórí ẹ̀.
Thank you. That's what I love you. Kí ló dé? Báwo? Kí ló dé òsùn ni?
Sísùn ló kàn ní àbí kan jáwọ́nú yàrá ọ̀dọ̀ mi tíyàwó èmi àti ìyá ẹ̀ wà tá a bá ṣe nǹkan lọ́wọ́ kọ́ tó fẹ́ ṣe rẹfúrí ni.
Wo jàre daddy, ṣe bí màmá mi àti bàbá mi ló wà nílé.
Kí ló ṣẹlẹ̀?
Màmá ẹ̀rọ òkun mi ni.
Kí ló dé tó rò ọkàn?
Ó ní nǹkan kan tó ń disturb mind mi. Ẹ get. Mo dẹ̀ ṣe ń try láti gbé kinní ẹ̀ kúrò lọ́kàn. But kò kúrò. Ṣé tí n bá dijú báyìí, nǹkan ẹ̀ náà ni mo tún máa rí. So mo wá wò pé kó tó di pé mo go insane, ẹ jẹ́ kí n kúkú voice out.
Ọlọ́run ní jẹ́ ogún ìṣe láyé mi kọ́ mi ní tó yàwó ìran mi kí ló ṣẹlẹ̀ ní kò sọ.
Mi mọ báwo ni mo ṣe fẹ́ deliver lines yẹn tó ṣe máa yé yín, but ẹ kàn má bá mi fọkàn bá bọ̀ bí mo bá ṣe ń sọ so that ẹ lè understand me better.
Ṣé ọ̀rọ̀, oh God, ọ̀rọ̀ Yáfúntọ́ ni mo fẹ́ sọ.
Kí ló ṣe? Kí ló gbọ́n gbà ẹ̀?
Mi ò gbọ́ nǹkan kan pa ẹ̀ sá.
Torí ọ̀rọ̀ ẹ̀ náà làwa náà ń sọ, èmi àti bàbá ẹ̀. Bá a ṣe fẹ́ ṣègbéyàwó ẹ̀ là ń sọ yìí.
No, mo má ti lọ síbẹ̀ yẹn. Ṣé rí first day tí mo ti fojú mi kan ọmọ yẹn, dad, ni mo ti ní problem. There's one spirit in me tó ń jẹ́ kí ma understand kankan lórí ọ̀rọ̀ Yáfúntọ́ pé she's my wife.
Ee, má rojọ́ púpọ̀. Wọ́n da òyìnbó mọ̀ kó mo kàwé síwájú ẹ̀. Ọ̀yáfúntọ́, she's your wife or my wife?
No, as in my wife, spirit kan sọ fún mi pé ìyàwó mi ni.
Your own wife?
Yes.
Òṣì. Wrong. Ṣé mo kàn tí ń ṣe wrong? Òṣì kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ láéláé. Kí ló ń sọ yìí? Mi rí ẹ fẹ́ náà. Báwo ló ṣe máa jẹ́ ìyàwó tèmi ni?
Just try to understand me. Ṣé nǹkan mi nǹkan tí yín náà ni. Then this very Ọ̀yáfúntọ́ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, she's a small girl, ọmọ kékeré ní sẹ́yìn. Ṣé rí nǹkan tí mò ń try láti sọ lẹ́lẹ́ ìsàdáde? Lábẹ́ bó ṣe wù kó rí, tẹ́ bá dàgbàdàgbà, tẹ́ bá lọlé ogbó lágbára lọ́wọ́ lẹ́ máa dàgbà kẹ́ tó kú. Tẹ́ bá ti lọ tán náà, èmi náà máa ṣú Ọ̀yáfúntọ́ lópó fún. But tó bá máa dìgbà yẹn, flesh yẹn ti máa kúrò ńbẹ̀, as in mi, mo lè má like ẹ̀ mọ́, mo lè má, spirit mi lè má bá ṣiṣẹ́ mọ́. But ó ń sìn, ẹ jẹ́ kí èmi àti Ọ̀yáfúntọ́, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ life wa, ká plan láti ibì kan. So èmi náà lè máa pé okay, ìyàwó mi ni, ọ̀pọ̀ ẹni tí mo fẹ́ bímọ tó máa bímọ fún mi lélẹ̀. Ó ti yàtọ̀ fún ọmọ rẹ yín tẹ́ sọ pé kí n fẹ́ tí o.
Ẹ Dàpọ̀ àbí kí ló ló ń jẹ? Ṣé Ọládàpọ̀ ni mo sọ ẹ́?
Bẹ́ẹ̀ni sá.
Ó lọ́mọ yẹn kéré sí mi. Tó o bá tiẹ̀ gbọ́ tó o bá rọ̀bá ni. Bàbá wa kan wà tán pè ní Fatai Rolling Dollar, bóyá o ti gbọ́ owó rẹ̀ pọ̀, wọ́n kó kéré sí nọ́mbà wọn. At 76 ló lọ fọmọ 26. Ó dẹ̀ sí wà ajá ọmọ yẹn ń wà, ó dẹ̀ ń kíkó ń bounce. Ní ìdílé tiwa, ó yóò gbọ́ rí, àwa máa ń pẹ́ dẹ́dẹ́. Ìkejì jẹ́ tún sọ̀kan fún ẹ. Kò tọ́ sí ọmọ láti súpò bàbá ẹ̀. Nígbà tí mo lábúrò, irú kí ló ń tó o ti ẹ̀ ń ro kúrò mi ni. Jọ tó rọ Ọlọ́run o, má jẹ́ kí n pòde ẹnu dà sí ẹ o. Tí ẹ bá ro kúrò mi, aṣíwájú mi kú o.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo màmá, ẹ bá ọkọ yín sọ̀rọ̀. Ṣé nǹkan tẹ́yin méjèèjì ń fẹ́ sìn ni pé kí n kú àbí?
Pé tó kú.
Oh, ok, ẹ lè fobìnrin lẹ̀ fún mi sìn, so tẹ́mi ọmọ yín bá ti kú, ẹ wá móbìnrin yẹn fi ṣọmọ. Àbí nǹkan tẹ́yin try láti sọkọ́ nìyẹn?
Ṣé ó yá fún tọ́ tí wọ́n ń sọ yìí? Ṣé o rántí pé ó ti lóyún fún bàbá ẹ̀ ṣá? Ètò ìyàwó yẹn là ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí.
Ṣé o fẹ́ fẹ́yàwó mi toyúntoyún? Tó wù ẹni pé kó o fẹ́yàwó mi pẹ̀lú tó wà nù ẹ̀. Ló sọ fún mi o.
Ó fi make sense náà ni. Ọ̀yáfúntọ́ ti lóyún fún bàbá mi. Fine. Ẹni tó lẹ́rù, òun ló lẹ́rù. Bàbá mi ẹni tó lẹ́rù náà ló lẹ́rù. Ọmọ yín ọmọ mi. Ẹ̀yin lẹ ṣe síbẹ̀. Èmi máa máa ṣàṣekún. Màmá ẹ understand. But ṣe rí nǹkan tá à ń sọ̀rọ̀ nípa èyí, kò sẹ́ni kankan tó máa gbọ́. Láàárín àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ni àwa mẹ́ta, ẹnìkan ṣoṣo tó kàn máa ṣe kẹrin wa, òun lọ Yáfúntọ́. Then ẹ̀yin lẹ máa ṣiṣẹ́ yẹn kan sọ náà ni nǹkan ọmọ mi, nǹkan mi ni, ọmọ mi mo fẹ́ fẹ́ fún.
Ṣé sórí àwọn òwe kan tó ń pa yẹn, àwo tí ò ní mí ni kò ń jẹ́ tí bàbá tọmọ kó má làálàá. Irú area yẹn wọn tí ẹ̀ ń bá ọmọ ò gbọ́dọ̀ bá bàbá dùn rárá, no go area. Ah ah, orí bàbá tó ń jẹ kí ní ẹ̀ tó tún fọmọ ẹ̀jẹ̀ rí dépòdépò wàá fẹ́ kí n kú kó tẹ̀ ajogun mi. Jọ àjáde jáde jáde.
Bọ́dà àdájọ́ tó lọ́run.
Jáde, my friend, go outside from this room, go outside. Má jẹ́ kí n lajú mi rí ẹ, go outside. Sọ fún mi kó go outside.
Máa lọ lórí ẹ̀, máa bẹ̀.
Ah!
Torí ọ̀rọ̀ obìnrin.
Máa lọ yàrá ẹ̀, máa bẹ̀, máa bẹ̀.
Jáde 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 jáde.
Máa bẹ̀.
Má pè díà mi lọ́wọ́ tí mo wà. Ó wà bẹ́ẹ̀ tọ́ mẹ́ ń ro kúrò èmi.
Ẹ mọ̀ nǹkan tèmi ò bá rò torí ẹ ti jágbe mọ́ wọn yìí jù. Nǹkan tèmi ò bá rò pé nǹkan tọ́mọ yìí fẹ́ kí ló tà kú ṣe fún.
Ó yé mi. Wọn lówó ni mo lówó, ẹ ti plan láti pa mí kẹ́ ẹ jogún mi. Nítorí nìyẹn. Jọ̀tún lọ má sọ̀rọ̀ kan lọ lẹ́nu mi o. Mo ní àfọ̀ṣẹ́ mímí ìfún ẹ rí. Tí n bá sọ pé báyìí ló máa rìn, báyìí lẹ́yìn méjèèjì ti máa rìn. Òótọ́ mo sọ fún ẹ.
Ẹ kúlé màmí.
Ṣé ìwọ ọmọ yìí ò ní pa mí? Ṣé ò ní pa mí báyìí? O ti lọ látànà, òun wọlé by this time. Ọ̀pọ̀ kan mi ò ní balẹ̀ náà.
Mọ́mí, ẹ má bínú.
Níbo ló lọ gan?
Èmi àti chief la jọ jáde, a lọ sí club house. Wọ́n jẹ́ kí n meet àwọn ọ̀rẹ́ wọn oríṣiríṣi.
Ẹ lọ club, ẹ lọ rá àwọn ọ̀rẹ́ wọn.
Ṣó yẹ kó máa rìn èrò tó rìn yẹn?
Ẹ má bínú.
Ọmọ onílé ọlọ́nà. Next time tó bá dẹ́rù ẹ̀ wò, mi ní jẹ́ kó wọnú ilé yìí.
Ẹ má bínú mọ́mì.
O ti gbọ́ nǹkan tí mo sọ fún ẹ.
Mo ti gbọ́. Ẹ má bínú. Màmá ọyẹ bí ń pa mí kílẹ̀ nínú ilé.
Kí ló ló ń ṣe ẹ́? Ọ̀rọ̀ ibi kọ́ ló wà nílẹ̀ yìí o. Jókòó sí mo lọ́rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Wá gbọ́ o, mo lálàá kan. Wọ́n náà dẹ̀ mọ̀ ìyá tó ní pé àlá mi. Hey, hey, kéèyàn mọ́ try ẹ̀ ni o. Mo rí olódì ẹ̀ nínú agbára ẹ̀jẹ̀. Mo ti sọ náà, orí mi kọ́, ẹ̀dá mi kọ́, ọmọ tèmi kọ́. Ọmọ tèmi ò ní bá wọn kúkú kíkú kan.
Àmín.
Wá gbọ́, mo ní ọṣẹ kan tí máa fún ẹ. Wàá kọ́kọ́ fi wẹ̀. Tó bá ti wẹ̀ tán báyìí, kí ni the next thing tó kù? Wàá wá jẹun, wàá wá sùn. Tó bá ti ṣe bẹ́ẹ̀, kò séwu. Gbé báàgì ẹ̀ kò tẹ̀lé mi ká. Dédédédé tẹ̀lé mi.
Màmá ọ̀yá.
Bí ò bá pẹ́ yẹn, èèyàn pẹ́ sẹ́wọ̀n.
Ìyá Fúntọ́.
Ah, ọkọ látàtọ̀.
Ẹ wọ́n no, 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 sọ̀rọ̀ ẹ̀, sọ̀rọ̀ ẹ̀, sọ̀rọ̀ ẹ̀. Ṣé wàá okay?
Mo wà okay, yín kọ́?
Èmi náà ń try, mo ń try, mo kàn wò pé inú ilé yóò bọ̀ sí ẹ ṣá.
No, not at all.
Eh.
Mo kàn respect my dear ni. Torí ó yẹ kó ti dé.
Oh, that's true, that's true. Ó yẹ kí wọ́n ti dé lóòótọ́. Omi mọ nǹkan tó ń ṣẹlẹ̀ náà tó ń fi pẹ́ rẹ̀. But mo believe pọ́n lè pẹ́ dé.
Okay.
But bá ti wá bẹ̀ mí nínú ilé instead tó kàn fi dájú kò síbi, wá ti wá bá mi kájọ máa ṣeré nínú ilé náà.
No, mi fẹ́ disturb yẹn. Mo ń wo fíìmù. Ó dẹ̀ wà interesting gan.
Eh. Okay. Well, ẹ má jẹ́ kí n fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ẹ jẹ́ kí n lo opportunity láti fi sáré tún sọ àwọn nǹkan tí a jọ ń sọ yẹn. Okay. Ọ̀yá Fúntọ́, Ọ̀yá Fúntọ́, kí ló dé tí ò ń ṣe bí ẹni pé nǹkan tí mò ń sọ ò yé ẹ? Ọ̀yá Fúntọ́, mo nífẹ̀ẹ́ ni, I love you. Don't you understand? Ó yẹ kó get me right now. But kí ló dé tó ń ṣe báyìí? At least láti ọjọ́ tó ti dénú ilé yìí, mo ti fojú sọ, mo fara sọ, mo tún wá bá ẹ gangan, mo bá ẹ sọ normal bó ṣe yẹ kọkùnrin bóbìnrin sọ̀rọ̀. But ó bá mi sọ̀rọ̀.
Ẹ ní sùúrù. Ṣé ń gbọ́ nǹkan tẹ́ ń sọ ṣá? Ṣé mo bí mo ṣe jẹ́ sí yín nínú ilé yìí? Ìyàwó bàbá yín ni mo jẹ́. Ẹ dẹ̀ ń sọ pé ẹ nífẹ̀ẹ́ mi. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ má sọ irú ẹ̀ sí mi mọ́. Ṣé gbọ́? Ẹ jọ̀ọ́. Mi ì fẹ́ irú ẹ má sọ irú ẹ̀ sí mi mọ́.
Oh, come on, come on, come on. Ṣorí ojú lọ̀rọ̀ wa jọ. I believe you can see me now. Jẹ́ ká jọ máa jọ wojú ara wa kó lè rí pé kò ṣe pé bóyá ojú ń tì mí láti bá ẹ sọ̀rọ̀. Bóyá mo fi fìlà cover ojú mi ìfẹ́ ojú ẹ. Jẹ́ ká jọ máa wojú ara wa. Just look straight into my eyes. Yeah, ojú mi rè, ojú ẹ rè. Mo mọ nǹkan tí mò ń sọ, nǹkan tí mò ń sọ dẹ̀ mọ̀ mi. I love you. Kò dẹ̀ sí nǹkan kan tó lè yí ìfẹ́ padà lọ́kàn mi. Ọjọ́ tí mo ti kọ́kọ́ rí ẹ, tó ti mú ẹ wá nulẹ̀ ni mo ti ní problem pẹ̀lú ẹ. Kí ló fẹ́ fi bàbá mi ṣe? A old man, for God's sake, ó ti dàgbà now.
Ṣé ẹ gbádùn ṣá? Èrò orí kẹ tó sọ̀rọ̀ ni. Àbí ẹ mọ nǹkan tẹ́ ń sọ jáde lẹ́nu? Ìyàwó bàbá yín ni mo jẹ́. Ẹ dẹ̀ ń sọ irú ọ̀rọ̀ yìí sí mi. Ṣé daddy yín ò sọ fún yín pé mo ti lóyún fáwọn ni? Ẹ jọ̀ọ́, please. Mi ì ní like àti rude sí yín. Ẹ má sọ irú ẹ̀ sí mi mọ́. Mi ì like ẹ.
Ọ̀yá Fúntọ́, ó ti lóyún fún bàbá mi.
Yes.
No problem, no problem. Oyún bàbá mi, oyún mi náà ni. Yeah, oyún mi ni because òun ló bí mi. Sórí tóyún ìṣe wà ń bẹ̀ yìí, máa máa ṣàṣekún, máa gùn lé orí oyún yìí. Yes, máa ṣe. Ṣé o ti understand? But opportunity wà lélẹ́yìí jẹ́ because ó yé mi gangan náà, mo mọ̀ deep down mi, mo máa love mi ju bàbá mi lọ. Ṣó fẹ́ bá ẹ ṣeré gangan ni? Mi máa bá ẹ ṣeré, mo máa bá ẹ ṣeré normal normal. Ajá ìsìn ló máa mi orò sílé. Mo mọ gbogbo àwọn ibi tí mo lè gbé ẹ lọ. Ìwọ fúnra ẹ mọ àwọn nǹkan kan tó lè ṣe fún mi tó jẹ́ pé a máa jọ gbádùn ara wa. You don't get it? Yes. So tó ṣe wà, mo máa ṣe, a jọ máa ṣe, o understand? A tún máa ṣe, a tún máa ṣe. So mo máa fún ẹ ní nǹkan kan. Ṣé o ti get? Mo bá mi fi sóúnjẹ fún bàbá mi, kò ṣe wọ́n ló pa, èmi ni mo pa. Bàbá mi ni mo fẹ́ pa fúnra mi, so èmi ni mo máa ṣúpọ̀ ẹ̀ náà ni. Jẹ́ ká ṣe nǹkan tá a fẹ́ ṣe. I love you. Oyún bàbá mi náà ni, oyún mi náà ni.
Ṣé ẹ gbádùn? Ó rẹ̀ yín gan o.
I'm sorry. I'm sorry, mama.
Ẹ máa tiẹ̀ sì jẹ́ kí bàbá yín kú tán kẹ́ tó máa sọ̀rọ̀ ṣópọ̀ ní ṣopọ̀. Kí ló wọ́n rí yín? Ẹ jọ̀ọ́. Ẹ tí ń ní mí lára jù. Ẹ wá máa lọ, ẹ jọ̀ọ́. Mo ń wo fíìmù, ó dẹ̀ wà interesting gan.
Má bínú. Kò yé mi ní ó dẹ̀ ti yé mi.
Mo máa dúró kí bàbá mi kú. Má bínú jọ, bá ó dá mi lójú pé lágbára lọ́wọ́ Ọlọ́run ọba, bàbá mi ò ní pẹ́ kú. Má bínú jọ.
Yeah! Mo gbé o! Yeah! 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 Ẹ gbà mí! Ẹ gbà mí!
Kí ló ṣe? O fẹ́ rẹ́pù ìyàwó mi. O fẹ́ rẹ́pù ìyàwó mi. O fẹ́ rẹ́pù ìyàwó mi. Ah! Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Daddy, Daddy, ẹ gbá etí mi. Ẹ gbá etí mi torí ọ̀yá fúntọ́.
Kí ló ṣe bẹ́ẹ̀?
Daddy, ẹ gbá etí mi. No!
Yeah! Yeah! Inú mi, inú mi, inú mi. Oh, my dear. Yeah. Inú mi. Oh, oyún mi ti bàjẹ́. My dear.
Bàbá, ẹ jọ, gbogbo ọ̀rọ̀ ti dojúrú. Ṣe ládélé tàbá ó ṣe ṣọ̀gọ́ lẹ̀. Ọkọ mi ti ṣubú lẹ̀, ìyàwó mi tó jẹ́ pé ó wà ní oyún, oyún ẹ̀ báyìí ti wálẹ̀. Bàbá, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, bàbá ni mo rọ́ṣọ̀ lọ sọ́sítù ìjọ torí Ọlọ́run.
Ọkọ rẹ lọ́sibítù?
Bẹ́ẹ̀ ni.
Ó ṣe Ṣàngó nílé ìtọ̀dọ̀ yín?
Bẹ́ẹ̀ ni.
Ayé náà kàdà yẹrìyẹrì ń bínú nu o. Ó ṣe Ṣàngó. Ayé náà kàdà yẹrẹmù yẹrẹmù. Ó ní mo ṣe mú èké sá sọ́gìrì làgìrì ọ̀làgìrì kàkà fi bẹ́ẹ̀ dùn balẹ̀. Ó yẹ mi hàn mí. Owó bá ká ọmọdé lójú máa ń fọ́ àgbàká ni. Ó yá òun dà.
Orin sásìkò ọ̀yá fún tọ́ ni ọmọ mi tí mò ń wí yẹn ni.
Okay, Uncle Ọládàpọ̀.
Ọládàpọ̀.
But Dad, ẹ máa fẹ́ ṣẹ̀ mí. At least ẹ̀yin fúnra yín mọ gbogbo àwọn nǹkan tí mo go through lórí ọ̀rọ̀ ọmọ rẹ̀ yín náà. As a matter of fact, ẹ fẹ́ mú obìnrin wálé fún mi. Àti ẹ jẹ́ kẹ́ jẹ́ kí mi ti mọ̀ pé okay, a máa mú ìyàwó wálé fún ẹ o.
Mi ì fẹ́ wá fún ẹ.
Dad.
Hey, hey, listen, ìyàwó mi lélẹ́yìí. Bá mi sọ fún ìyàwó mi ni.
All right, no problem. No problem. Ọládàpọ̀ is my name.
Ó ti ń pẹ́ jù, ó ti ń pẹ́ jù.
Mi mọ báwo ni mo ṣe fẹ́ deliver lines yẹn tó ṣe máa yé yín, but ẹ kàn máa bá mi fọkàn bá bọ̀ bí mo bá ṣe ń sọ so that ẹ lè understand me better. Ṣé ọ̀rọ̀, oh God, ọ̀rọ̀ Yáfúntọ́ ni mo fẹ́ sọ.
Kí ló ṣe? Kí ló gbọ́n pa ẹ̀?
Mi ò gbọ́ kankan pa ẹ̀ sá.
Torí ọ̀rọ̀ ẹ̀ náà làwa náà sọ, èmi àti bàbá ẹ̀. Bá a ṣe fẹ́ ṣègbéyàwó ẹ̀ là ń sọ yìí.
No, mo má ti lọ síbẹ̀ yẹn. Ṣé rí first day tí mo ti fojú mi kan ọmọ yẹn, Dad, ni mo ti ní problem. There's one spirit in me tó ń jẹ́ kí máa understand kankan lórí ọ̀rọ̀ Yáfúntọ́ pé she's my wife.
Ee, má rojọ́ púpọ̀. Wọ́n da òyìnbó rú mọ̀ pé mo kàwé síwájú ẹ̀. Ọ̀yáfúntọ́, she's your wife or my wife?
No, as in my wife. Spirit kan sọ fún mi pé ìyàwó mi ni.
Your own wife?
Yes.
Oṣì.
Yeah! Mo gbé o! Yeah! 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 Ẹ gbà mí! Ẹ gbà mí!
Kí ló ṣe? O fẹ́ rẹ́pù ìyàwó mi. O fẹ́ rẹ́pù ìyàwó mi. O fẹ́ rẹ́pù ìyàwó mi. Ah! Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Daddy, Daddy, ẹ gbá etí mi. Ẹ gbá etí mi torí Ọ̀yáfúntọ́.
Kí ló ṣe bẹ́ẹ̀?
Daddy, ẹ gbá etí mi. No!
Kí ni ẹ bàbá?
Arábìnrin, ẹyẹ fúnra ẹ pé ṣoṣo.
Bàbá.
Bẹ́ẹ̀ bá sì pé ṣoṣo yóò rí ṣoṣo. Àfọwọ́fà lélẹ́yìí. Sórí ó ṣe Ṣàngó tó ọ ní orí lẹ́hún. Ọmọ rẹ ló yíra padà ló dúró ṣe Ṣàngó, ó sì ti lọ́nu.
Bàbá, àwọn mi dàpọ̀. Kí ló máa ṣe sí ìjọ?
Bí mo wí fún yín, àbí mi ò fún yín kìlọ̀? Mo ní gbogbo ohun tó bá ti béèrè, mo ní kẹ́ ẹ máa fún.
Á fún.
Ẹ ń fún. Tìyàwó ńkọ́?
Ìyá bàbá ẹ̀ ni ó lè díẹ̀.
Ńgbà tẹ́ ẹ lọ mú aya, tẹ́ ẹ mú ọya wálé fún Ṣàngó, ẹ mọ̀ pé obìnrin tẹ́ ẹ lọ mú wálé yìí, ẹ̀yin mọ̀ pé ọya ni. Ìdílé ọlọ́ya ló ti wá, ọmọ sì ń tẹ̀lé Ṣàngó. Ẹ wá gbéra, ẹ lọ mú ọya wálé fún Ṣàngó. Ẹ mọ̀ pé Ṣàngó lọkọ ọya ni. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ sì mọ̀ pé Dàpọ̀ ọmọ yín, Ìdílé Ṣàngó ló ti wá, Ṣàngó ló fún yín. A jẹ́ pé aṣọ òbọ́mọyẹ mọ́nù ni o.
Àwọn òrò dé bẹ́ẹ̀. Ìmọ̀ tí wọ́n dé gbogbo nǹkan tẹ̀yìn sọ fún wa yìí. Èyí tí wọ́n ṣẹlẹ̀ sí kìlà máa ṣe.
Kí ló ṣe? Ọkọ̀ bá mi lọ́wọ́ Ṣàngó ayé aná àgàtà yẹ́rìyẹ́rì kí n bá ìwọ́n ṣeré burúkú. Ọ̀gbọ́n mi, wọ́n bí ẹ ti fọwọ́ fa ṣoṣo, ẹ sì ti rí ṣoṣo. Ọ̀rọ̀ yìí ti di ọ̀rọ̀ òkú tó kú sígboro tí ò sí baba ńlá babaláwo tàbí oníṣègùn tí ó gbé jáde.
Bàbá ẹ jọ̀ọ́ ẹ má ṣe báyìí. Ṣe bẹ́ẹ̀ náà lẹ fún wa lọ́mọ yẹn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Wò mí arábìnrin, àmọ̀ràn lásán ọ̀rọ̀ yín jẹ́ o, àmọ̀ràn ní fún yín. Ṣẹ gbọ́, èmi tẹ́ ń wò yìí mi ò lè kúkú oníkú o. Wò mí, ó ṣokú ọ̀sán gan o. Ọkọ rẹ̀ ó ta tẹ́rù ń pa, tẹ́ ẹ̀ bá lọ gbé kúrò lọ́sibítù tẹ́ ẹ gbé sí un. Kó wá gbéra kó mọ́ lọ. Kó gbéra kó mọ́ lọ.
Kí máa lọ.
Ẹ ìkekúkekú máa sí. Ayé kàdé mọ́kà. Ẹnìkan kì í kàdé wọ́n rẹ̀ jẹjẹ má gbàdo. Ẹranko. Ayé náà kàtà yẹrẹmu yẹrẹmu. Kò ní wíṣí mọ́ ẹ̀kẹ́ sá. Sọ́ọ̀dì nílẹ̀ gẹ́gẹ́ ọdún nílẹ̀ ọdún ẹnu wálẹ̀ yìí bá rẹ o. Wò mí, ohun tí wọ́n parí kó má wà wálé o. Ohun tí wọ́n wà wálé kó má parí òyìnbá. Ẹ wò mí o, ohun tá à ń sọ rèé o. Nígbà tójú ọmọ bá ń pọ́n wọn, tá a bá wí fún wọn, ẹ̀yin báyìí lẹ ṣe o, báyìí lẹ ṣe o, tán bá rọmọ tán, gbogbo rẹ̀ ó dẹ̀rọ̀ lára wọn. Ó sì dá kéèyàn máa bèrè bèrè, lóòótọ́ lẹ bèrè, a sì wí fún yín ohun tí ẹ ṣe. Ńgbà tẹ ẹ wá lọ mú ọya, tẹ ẹ gbé wálé fún Ṣàngó, tẹ ẹ ní kí Ṣàngó kó má ṣọkọ ya, ṣó lè bọ́ sí? Ẹ dẹ lóhùn. Wọ. Ẹ ní ṣerú ẹ mọ́.
Ṣàngó Olúkòso ọkọ ya o, iná lójú, iná lẹ́nu, àkàkà yẹ́rìyẹ́rì, kábíyèsí Ṣàngó Olúkòso.
Màámi, nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí ò yé mi.
Ọmọdé ń ṣe ọ́. Ọmọdé, kí ni mo ló ń ṣe? Ọmọdé ń ṣe ọ́.
Màámi, ṣé bẹ́ẹ̀ ṣe máa máa wò mí ràn rèé? Kódà.
O ò dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀, dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀ wípé o ò bá wọn kúkú àwọ̀ kú, ò bá wọn kúkú ìyà. Ah, sórí Arówólò tó ń wò, ó ti tọwọ́ bọ ṣọlọ̀, iná sì ti jó, ó ti rí ṣọṣọ. Èmi ò wá fẹ́ kó bá wọn ní nípìn nínú burúkú o. Mo tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi, omi ló dànù, agbe ò fọ́. Jẹ́ ń wí fún ọ o, tó bá ṣèmi lèmi bí ọ. Sórí láti wákàtí ọ̀ tí mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí, ìfẹ́ tó wà lẹ́ẹ̀rí ìwọ pẹ̀lú Arówólò, gbẹ́ ilẹ̀ báyìí, kò dẹ̀ gbé bọbẹ̀, kò dẹ̀ bò mọ́bẹ̀, kò jó parí síbẹ̀, má jẹ́ gbọ́n tó jẹ́ Arówólò lẹ́nu ẹ̀ mọ́ o. Wá ọkọ tiẹ̀ kó o wá síwájú, tó bá ti mú dé wá mọ́ bá mi. O ti gbọ́n tí mo sọ fún ẹ, kò sífẹ̀ẹ́ lẹ́ẹ̀rí yín mọ́ o.
Màámi.
Màámi kí ni? Àbó tí yóò fẹ́. Sórí tí bá gbé ìgbájú fún ọ, òye orí á gbé ẹ.
Mo ti gbọ́.
Ṣé ìwà ló bí mi ni? Wọ́n sọ̀wọ́ pẹ̀lú Arówólò pọ̀ ni. Oníjẹkújẹ olè. Tẹ̀lé mi ká lọ sínú ilé.
Pásítọ̀, ó ní nǹkan tó mọ á dà rè, nǹkan tó mọ á dà rè o. Ẹ pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ẹ má bẹ̀rù. Àlejò ní nǹkan tí mò ń wò yìí ló jẹ́ nínú ilé yìí. Ní orúkọ Jésù yóò pòórá.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Àpáta ayérayé tí ẹnikẹ́ni kò lè dìgbòlù. Wọ́n bá wa ya orígun mẹ́rin ilé yìí sí mímọ́.
Àmín Jésù.
Gbogbo ẹ̀mí òkùnkùn tó bá ń rá bàbà lórí ilé yìí, lórí ẹbí yìí, kí ó bẹ̀rẹ̀ sí ní pòórá.
Àmín.
Jésù Kristi, mo ya ilé yìí sí mímọ́.
Àmín.
Ẹ ya ẹbí yìí sí mímọ́.
Àmín Jésù.
Gbogbo ẹ̀mí òkùnkùn tí ó lè máa da ẹbí yìí láàmú, Olúwa, ẹ wá máa parẹ́.
Àmín.
Ní orúkọ Jésù, Holy Ghost fire. Ọlọ́run, ogun igi ṣe ogun tí èmi nìkan.
Oh yes.
Ogun ìwọ Ọlọ́run ni. Mo fi gbogbo agbára fún Jésù Kristi ní ọ̀run. Mo pa láṣẹ ni, mi ò dá lábàá. Ìgbẹ́gbẹ́ ogun ẹ̀mí òkùnkùn tí ó lè máa rá bàbà lórí ẹbí Kó bẹ̀rẹ̀ sí ní pòórá.
Àmín Jésù.
Holy Ghost fire. Jésù Kristi, ẹ dojú tì mí rí. Ẹ ṣẹ́gun fún mi, ẹ ṣẹ́gun fún mi, ẹ ṣẹ́gun fún mi. Gbogbo ẹ̀mí òkùnkùn tó ń ra àbà lórí ìdílé iṣẹ́, Holy Ghost fire. Thank you, Jesus. Ah, thank you, Jesus. Thank you, Father. Ah.
Ọmọ mi dé.
Ìránṣẹ́ èṣù lélẹ́yìí jẹ́. Ó ti pa lọ síbi tó ti wà. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́dọ̀pọ̀ mi.
Kì í ṣe ohun tí gbọ́dọ̀ bàbá yìí máa gbé ní ìgbésí ayé yìí. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ibo ló ti rí ọmọ yìí ọmọ? Gẹ́gẹ́ bí àdéhùn mi sí Ọlọ́run wípé tí ó bá ṣe nǹkan tí à ń fẹ́ fún wa, nǹkan báyìí ni màá ṣe. Ìdúpẹ́ mi rèé, ṣe rí léyìí mo kọ́ fún yín ni pé kẹ́ ẹ máa ṣiṣẹ́ Olúwa ń bẹ̀.
Ẹ máa jọ mí lójú o. Ṣé torí oyún tíyàwó yín ní lẹ ṣe ṣe irú nǹkan tó tó yìí fún mi?
Ṣé rí kò tiẹ̀ tí ì tọ́ sà? Ṣé rí ẹ rí pé fẹ́ǹsì mi ì tí ì ṣe, mi fẹ́ ṣe láti ibẹ̀ yẹn á wá wá síbí so that ẹ lè máa gbé mọ́tò tí n bá tún rà fún yín, ẹ lè máa gbé wọlé.
Wọlé síbẹ̀.
Ẹ wá tí ì rí nǹkan. Torí wípé tí ẹ bá rántí nínú Bíbélì, ìyá wa Anna, ó lóye ọdún tó pè kí Ọlọ́run tó yọ̀ǹda ọmọ fún un.
Oh yes,
Bẹ́ẹ̀ni.
Torí pé kò sọ ìgbàgbọ́ nù ni.
oh yes. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọlọ́run tó ṣe ti Anna nígbà náà kò tí kúrò lórí ìtẹ́. Torí pé bí ó ti wà látètè kọ́ ṣe, bẹ́ẹ̀ náà ló ṣì wà ni ó ti máa wà títí ayé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Torí pé ìgbàgbọ́ yín ó dúró ṣinṣin nínú Jésù ni Ọlọ́run ṣe yọ̀ǹda fún yín. Tí ẹ ò bá gbàgbé lọ́jọ́ kìíní àná, mo ní tí ẹ bá lè fi ayé yín fún Jésù, tí ẹ di òpó Jésù mú ṣinṣin, wípé ìyanu ṣì wà nílé ayé yín, pé ohun tó ń dàbí ìbẹ̀rù fún yín yìí, Olúwa ó kéré níwájú Olúwa. Ṣùgbọ́n mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ò jẹ́ kí ìgbàgbọ́ yín kó parẹ́.
Ẹ ṣeun gan, ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ jẹ́ ká wọlé lọ kẹ́ tiẹ̀ wo àwọn nǹkan tí mo ti kó sínú ilé.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí a kọ́kọ́ gbàdúrà. Jésù Kristi,
Mímọ́.
Mímọ́.
ìmọ́lẹ̀ gbogbo àgbáyé, àwa dúpẹ́ àyìn yín lógo. Mo wá fi àwọn ẹbí yìí, mo fi wọ́n sí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn yín. Ṣé ẹ rí ilé tí wọ́n kọ́ fún mi? Kì í ṣe èmi ni wọ́n kọ́ fún mi, kò ṣe pé ìwọ Jésù Kristi.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá bá wa ya ilé náà sí mímọ́.
Àmín.
Àmín.
Ẹ ya ẹbí yìí sí mímọ́.
Àmín.
Ṣé rí oyún tí abiyamọ yìí tí ó ní sínú, nígbà tí ó bá di ọjọ́ kúnlẹ̀, jẹ́ kí ó bí wẹ́rẹ́.
Àmín Jésù.
Àmín.
Ẹ má jẹ́ kí a gbọ́ igbe gbàmígbàmí lọ́jọ́ kúnlẹ̀ obìnrin.
Àmín.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín.
Àmín,
Àmín
Àmín lórúkọ.
àmín lórúkọ.
lórúkọ Jésù.
Praise the Lord.
Hallelujah.
Hallelujah.
Ẹ ṣé, ẹ jẹ́ ká.
Olúwa ó máa ṣe o.